Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Iye ẹni ẹlẹ́ni ní rẹ̀rù sọ́ni sọ́ni olórí ẹrù. Sọ́ni olórí ẹrù.
Ọmọdé olórogún bá kú sí baranda kọ́sọ́mù nǹkan sọ́nà ní ọmọ gbà. Tẹ́ bá yẹ pé nǹkan tó ń ti rán yín sí mi rèé, àbí nǹkan tẹ́yìn gangan decide láti mọ bá mi fàánú ọjà yìí rèé, ah, ẹ̀mí yóò bọ̀ sí o.
Wo tara rẹ, àmùdá ń jẹ́ gí àbíkí náà sọ pé táwọn òde bá ti kọ́ ọjọ́ bá ti sọmọ lóko àmùdá aládàáda ní ọmọ káàkiri. Àmùdá, wo, mo sínú ẹdẹnu ọjà yìí, mo sì iṣẹ́ kó tó bẹ̀rẹ̀ iṣẹ́, o ò lè wá sọ pé ọ̀gá rẹ gan tó kọ́ ọ́nṣẹ́, mo tún sí ní ọ̀gá rẹ, o ò lè wá kó sí kọ́mọ bá mi sọ̀rọ̀.
Àgbákò wà àtàgbákò ẹjọ́ olóbùkún tẹ mọ́ ń rò káàkiri pé ẹ̀sìnú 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 ọ̀nà lákúnlé lákúnlé kò sọ́lá kankan lé yín. Ọlá tó yẹ kẹ́ tún wá kó sí ṣọ́ọ̀bù táwọn èèyàn kan máa rí dára yín, ẹ̀tún agbọ́lọ́ ọlọ́lá, ẹ̀tún máa fi dírágì tọ́lá yín bá ti gbẹ bí omi ẹ̀wà ẹ̀ ṣe dẹ̀yìn lẹ́yìn mi kẹ́ lọ bẹ́ẹ̀ lómi fa wàhálà.
Èmi ló ń bá wí.
Tanyọ́.
Àmùdá ń jẹ́gẹ́.
Tanyọ́.
Àmùdá ń jẹ́gẹ́. Èmi. Dúró dè mí.
Ee, ọ̀pẹ̀lẹ̀ ìwọ ògbésà ògbésà jọ gbẹ̀rọ.
Níbo?
Mo ní
Èmi ni wọ́n lè ọ̀nù ọjà.
Ọ̀yá tó gbẹ̀rọ.
Èmi ni wọ́n lè ọ̀nù ọjà.
Èmi kà.
Èmi ni wọ́n lè ọ̀nù ọjà. Bí mo ṣe lọ́gàá rẹ̀ lọ́sàn-án kan òru kan ni wọ́n lè ọ lọ.
Èmi kà.
Èmi ni wọ́n rẹ̀ yín.
Afẹ́fẹ́ nínú
Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Iye ẹni ẹlẹ́ni ní rẹ̀rù sọ́ni.
Ẹ wò, kọ́sítọ́mà ṣé bí mo kọ́ pé yín.
Nígbà wọn wá ya ṣọ́ọ̀bù mi ń kọ́ báyìí.
Àmùdá, Àmùdá, má wàjà mi o.
Lákúnlé sọ́ra o, wọ́n bẹ̀rẹ̀ wèrè o.
Ẹ wò.
Ẹ má tún kọ́sọ́mà lọ́rùn. Ọ̀rọ̀ ẹni yóò sọ́ǹgì sọ́fẹ́ gbọ́ ni.
Àti ó sọ àníyàn ayọ̀ ńkọ́.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe
Sùúrù òṣì wo? Tọ́lá sọ bẹ́ẹ̀ fún ọ. Tọ́lá sọ bẹ́ẹ̀ fún ọ. Ń sì ọ̀ ń gbó o. Ń sì ọ̀ ń gbó o.
Fi òun ní bàrà lẹ̀, ẹ kọjú síbi tí wọ́n bá ti fẹ́ ra nǹkan. Nísùn dẹ́kọ̀ kọjú síbi tí wọ́n bá ti fẹ́ ra nǹkan.
Gbọ́dọ̀ ti fẹ́ ra nǹkan. Ẹ ra nǹkan mọ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Sọ pé kí ni nǹkan?
Lákúnlé. Lákúnlé.
Sọ́ra rẹ o.
Lákúnlé.
Àmùdá, sọ́ra rẹ o. Àmùdá, sọ́ra rẹ o.
So ti wá ní pé ìṣe ọmọkùnrin òun lè fún ní wàhálà olórí ń bá mi jàjẹ́ orogún orogún wo lórí burúkú tó ń ṣe náà fi wá kó ní sọ́ọ̀bù àtẹ̀lẹ́rọ tí bí bèbè àti ẹ̀wọ́n ti lè wà dànù báyìí sí.
Mọ̀ àgàbà gbogbo nǹkan títí ẹ̀ ń ṣe mí ni pé ìlẹ́gùn ọ̀rá ni mi ìlé wọ́ra dáadáa.
Ọ̀rá kò ní ọ mo àdúrà ìbàtọ̀ wọn jẹ oúnjẹ èèyàn mẹ́fà ní wọn nìkan mọ́ sáyà dé ó jẹ́ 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 àyà nìkan ló jẹ́ yéé.
Tójú yìí ni.
Ó dùn mí bẹ́ẹ̀, mo fẹsẹ̀ wọ́ ni kò sí pé òun ló nà mí o, kò nà mí o. Tó téèyàn méjì bá jọ ń já olè nà mí débi ẹsẹ̀ o, mo fẹsẹ̀ wọ́ ni o. Àmọ́ kí n mọ́ pàrọ̀, kí n mọ́ jáde o, mo kọjú sí ọmọ kẹyìn sí ọmọ ọlọ́mọkùnrin pa ẹ òkú rẹ̀ báyìí, mo fẹ́ kàn gbà lọ́wọ́ mi, àmọ́ àwọn ọlọ́gàá lọ́gàá ní sọ́ọ̀bù ń sáré sí wọ́n sáré gbogbo ẹ̀ lọ́wọ́ mo fẹ́ lù pa ni mo fún bílẹ̀ ọ̀gá báyìí ìwọ ó ti balẹ̀.
Oṣù Pẹ̀lú bló kan.
Ọ̀rọ̀ yẹn kọ́ báyìí, bọ́dá wálé ìlú ṣe kíní mọ́ ìgbésẹ̀ kíní kò ti sáré sùn lẹ́nu.
Kí ló lóun ò lè ṣe mọ́? Òun ò lè jà mọ́.
Ìkókò ẹ̀yọ̀ kan lọ́gbà bí ṣe ń sùn ní gbòòrò bí ṣe ń mú mi ní pọ̀.
Sómi pure water àbí omi tó lọ́ fi sí ọ̀nà lọ sùn.
Irọ́ o, wọ́n fún lómi sẹ́nu ni ó gbì padà, wọ́n fún lóko sí ìdí ó tún gbì padà. Bọ̀dá wálé ìgbésẹ̀ kìíní ìmọ̀ nígbà tó ọmọ kó lè dà kí ló tọ́ dá wàhálà ẹ̀ lẹ̀ ó lé àwọn tó ti fẹ́ sẹ́ tó ti fẹ́ sẹ́ wọ́n á sì jọ dúró báyìí yóò tuntun wọ̀ ní wọ̀ kọ̀ọ̀kan kí ni sí kíní mọ̀ ní sí kíní mọ̀ ló pọ̀ méjèèjì lẹ́ẹ̀kan náà yìí kọ̀kọ̀kọ̀kọ̀ kò yẹ kó lọ́gbà. Bọ̀dá wálé ló sí kíní mọ̀ bọ̀dá wálé ẹ̀ tòṣe yín tòṣe yín tòṣe tó bá dúró báyìí yóò tún ṣubú lulẹ̀ yìí wọ̀ lórí pọ́nrán.
Kí lorúkọ ọ̀bọ̀dá mi?
Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ.
Ìfẹ́.
Èwo ni adé mi adé mi?
Ìfẹ́.
Adé ti méjì adé mi pé sórí ẹ̀ pé sá, sórí ẹ̀ pé sá, dọ́tọ̀ lọ́wọ́ dọ́tọ̀ lọ́wọ́ tóbi bá ti pàdé mi adé mi bílí ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ayọ̀ mi, ẹ ní sùúrù. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí inú ń kọ mí lómi inú. Nǹkan tèmi tí wàá fẹ́ sọ ni pé báwo la ìfẹ́ máa jẹ, báwo la ìfẹ́ máa mú. Ṣé o pa lára rùmùrùmù ni mí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi nífẹ̀ẹ́ kan tó jẹ́ pé màá gbẹ, màá ṣe gbogbo ẹ̀ ká tiẹ̀ pààyẹ́ tì. Ìyá Kàfáyà, ẹ̀gbọ́n wọn tó jábọ́ ní ẹ̀yìn mọ́tò Àjàgbé nígbà tí wọ́n fẹ́ lọ ra foodstuff ní oko wájú tó jábọ́, wọ́n fẹ́ ṣe òkú, wọ́n sì máa ń kàrà, wọ́n máa ń kàrà 3,500. Pọ́ọ̀sì tí gbogbo wọn fi ṣàkó ìlú 1,500, bàtà 2,500. Èmi yìí sọ fẹ́ni tó ń ta bàtà, ẹ wá, èmi ò ní 2,500, ẹ gba 2,300. Ènìyàn wà dà pé torí pé mo tiẹ̀ sọ̀rọ̀ ajé, mo ṣe dára pé àwọn fún mi ní 2,200. Wàhálà èmi nìkan náà fún ní 2,200 ní gbogbo wa ládùúgbò yìí. Wọ́n bá pa gbogbo ẹ̀ pọ̀ mímọ ní ti bí i 7,000 àbí 8,000 yóò náà wà bẹ̀.
Ètò bá sì ṣẹgbẹ́ láyé kò lè ṣẹgbẹ́ lọ́run. Mọ́ fi mọ́ yọ mí ní ẹgbẹ́.
Ojú sì ti already. Ẹ èmi mo sì sẹ́ẹ̀tì ẹlẹ́fun. Àmọ́ ẹ kójú mọ́ bàbá tiwa náwó síwájú.
Àdúrà la nílò. Àdúrà lọ pa Kristẹni láti fi bọ́lọ́run rìn.
Bíbélì náà sọ pé dídú ẹ̀ṣẹ̀ pé oore ọ̀fẹ́ kankan ò ní lékún.
Ẹ ó ní pé nínú ẹ̀ṣẹ̀ rárá kò sọ bẹ́ẹ̀.
Kò sọ bẹ́ẹ̀. Ọ̀dà kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀. Kò sáà máa sáré. Ọlọ́run olújọ mi mú. Ọlọ́run ọba mi. Kọ́ bá
Ọlọ́run olú ọmọ SBJ Ọ̀ṣọ́fà.
Ọlọ́run tó bá rí kó gbàgbọ́ kọ́ bá ń pèsè làákàyè fún un. Gbogbo ọpọlọ rẹ tó ti sọnù ti pẹ́, orí rẹ tó ti fẹ́ burú, kọ́lọ́run kọ́ bá ń rìsẹ́ẹ̀tì ẹ̀kọ́ tó kúrò yẹn pé. Torí rẹ ò bá burú lẹ́dàá ni. Gbogbo kọ̀ǹdíṣàn mi ò ní rí bẹ́ẹ̀ kọ́ máa ka pátí fún mi. Ọ̀fẹ́ ra sọ́ra bá lè ra bàtà, ó fẹ́ pẹ́pẹ́ pé. O ní máa ń mẹ́sọ̀ pé láyé tọ́wá o ní lẹ́gbẹ́ láyé òtún ní lẹ́gbẹ́ lọ. Ìwọ ọmọbìnrin oye tí èèyàn o. Àti bàbá ẹni tó fẹ́ sin òkú rẹ̀, sọ́yẹ́ ká sin òkú rẹ̀.
Lórí tó ṣe ní ṣe.
Ẹni tó kí wọ́n sin ẹ̀mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sin òkú rẹ̀. Ọjọ́ tó sin ọwọ́, ọjọ́ nǹkan lọ sin apá rẹ̀. Ọjọ́ tó sin ẹsẹ̀, ọjọ́ nǹkan lọ sin orí. Wọ́n rí pàtó bíbọ̀dì ẹ̀yìn káàkiri lẹ́yìn ọjà bọ́ lẹ́yìn mọ́tò. Mọ́tò kí wọ́n sọ pé ẹ̀ máìlì kejì ní mọ́tò tó dúró pé yẹn ti jábọ́, ó ti jábọ́lẹ̀ jàlàjàlà. Wọ́n sin ẹ̀jẹ̀ rẹ̀ lọ́tọ̀ ni. Lẹ́yìn tó ń ṣe prayer kó kú tán, wọ́n tó rí fún rẹ̀ nínú igbó. Wọ́n pè ìfún ti dàpọ̀ because oríṣiríṣi accident ló ṣẹlẹ̀. Wọ́n lọ sọ́tọ́psì fún wọn fi ọ̀pọ̀ olóde fún wọn fi búrẹ́dì fún rẹ̀. Ìfún tó sì fi búrẹ́dì jẹ ẹ̀ tó sáré bá sọ.
Èyí bí torí ẹ̀rọ ṣe fẹ́ ṣe ẹ̀yẹ kẹyìn fún. Kọ́ ṣe ẹ̀yẹ kẹyìn.
Ṣé ẹ̀yẹ náà ń pè mí? Àbí yẹ̀yẹ́? Ẹ fẹ́ ṣe ẹ̀yẹ yẹn, ẹ tó máa sọ Yorùbá. Kò sí nǹkan tẹ́lẹ̀ fi ṣe láti fi mékè owó sá. Èmi ò tẹ̀lé interest gbogbo àwọn ọ̀rọ̀ olórí burúkú tó sọ. Ara ń kan mi o.
Ẹ dẹ̀ ní sùúrù.
Gómìnà kan wọ́n ti nípa ara ń kan mi.
Ó dẹ̀ ní sùúrù.
Ẹ má tọ́ bọ̀ mi lẹ́nu. Màá ní.
Ẹ má lọ fẹ́ ra tìǹkó. Àwọn kò mi lè ṣe kí mọ̀ jẹ tìǹkó, mi lè jẹ àwọn ẹja burúkú, ẹja kìíní. Ọ̀la ìfẹ́ ṣe kùsùn jẹ́ ńlé.
Ẹ kò sóúnjẹ lè lọ bá kọ̀ọ̀kan wá lé sàn.
Wákẹ́yìn kan gbọ́dọ̀ Gabriel lọ.
Fún kíni?
Kẹ́ lọ tọrọ owó lọ́wọ́ ẹ̀. Private plot náà ní kó máa yín kọ́lé wèrè kan síbẹ̀.
Ah, ara ẹ̀bẹ̀. Sẹ́ni tí sẹ́gbẹ́ lọ́wọ́ rẹ̀ Àgbàlá Gabriel máa yẹ pé. Ọlọ́run ọjà sí kìmọ̀ ni. Jẹ́kọ́ rí ló pè wọ́n rẹ̀. Jẹ́kọ́ yà pé wọ́n fi ọkùnrin lọ mi o. Mọ́ ní gbà máa fọ ìjẹ́. Mọ́ ní àbọ̀ ayé fẹ́ ṣe orí ẹ̀ kí
Gbogbo nǹkan tó sọ àwọn àbúrò ẹ̀ ló bá wílé. Àwọn àbúrò ẹ̀ ló bá wílé. Àwọn náà kò ní tiwọn lé ọkọ wọn.
Ok.
Oníkálukú ní òkò ní tẹ̀lé ọkọ.
Ìwọ ọmọ mi tó ti ṣépè kọ̀ọ̀kan kò ń tiẹ̀ tó fi kò mí.
Ó rò kó mọ̀ kára lórí burúkú ni. Ìtẹ̀lé lọ sọ́dọ̀ ọ̀gá rẹ̀. Ìyàn bẹ̀bẹ̀ torí tọ́gà rẹ̀ bá rí mi yóò respect mi jù ọ lọ. Torí normal normal gan, mo jọ ẹni àpọ́nlé, mo jọ ẹni tí wọ́n ń buyì fún. Ọ̀ àpọ́nlé torí ò lè rán létí.
Ó lè ṣẹ́ni àbùkù láwùjọ. Ó sì yẹ wá, ó tún wá tọ̀ wá. Kẹ́ni wò ni wọ́n bá bẹ̀bẹ̀. À ń tẹ́lẹ̀ ọ̀gá ní darí jìyàn. Kẹ́ni wò ni wọ́n bá bẹ̀bẹ̀.
Ìbọn bẹ̀bẹ̀.
Ẹni tó ti fi mí sàtì lójú ta. Ẹni wò ni wọ́n bá bẹ̀bẹ̀.
Ọ̀rọ̀ rẹ ti dàbí ọmọ tó náà wà lẹ́ni tí ìyá rẹ̀ pé nìṣó bẹ́ẹ̀. Èwo nínú yín lọ́nà ọmọ mi? Èmi náà wà ní nìṣó bẹ́ẹ̀ wá ní. Ọ̀gá ẹ mọ̀ bínú, ẹ dárí jọ ọkọ mi.
Kẹ́ni wò ni wọ́n darí jìyàn. Ẹ fi lẹ̀ mi ò bẹ́ẹ̀ anybody ẹjọ́ ẹjọ́. Kọ́ka kan wọ́n darí mi ò bẹ́ẹ̀ anybody.
Ọ tẹ̀lé mi lọ, ó dàbí ìgbà tó ná ọmọ wálé ní nìṣó bẹ́ẹ̀, nìṣó lọ́dọ̀ gẹ̀gẹ̀ lọ.
Àwọn ta ni? Kẹ́ni wò ni wọ́n bá bẹ̀bẹ̀ o. Ẹ tó ti fojú mi gbogbo àgbàlá ni. Ẹ bí wọ́n bá bẹ̀bẹ̀ jọjọ lọ. Ẹjọ́ lọ́dọ̀ ẹjọ́ òkú kálukú fi ṣe ti tẹ̀. Tọkọ̀ bá gbé lọ́nà lẹ̀ máa ń bí gàdí àbò.
Bàbá ọkọ mi, ẹ káàsán, ẹ jọ̀ọ́.
Tani bàbá kẹ́kẹ́ stop ẹ̀. Sọ́run lẹ ṣe sí. Ṣé orúnkún lẹ ṣe sí?
Kúnlẹ̀ fún ọ, irúnkún.
Gbẹ́mọ́ ní kò dídé tó bá máa dá sí ìyẹn pẹ̀lú lórí. Ẹ̀yin tó fẹ́ wọ́n fẹ́ oògùn kúnlẹ̀ fún mi. Ẹ tún ọmọ oògùn wa ti lọ ọmọ oògùn wọn náà ọmọ oògùn wa.
Ọkọ mi ni èmi níyàwó rẹ̀ rà iṣẹ́ ológun mo ní wá bẹ́ẹ̀ ni bàbá ọkọ mi.
Èdè ẹ̀ gbogbo tó o bá fẹ́ sọ orí ìdúró ni kò ti máa sọ. Orí ìdúró ni kò ti máa sọ. Kí ló ṣẹlẹ̀?
Téèyàn bá ṣe kinní kan, téèyàn bá ṣe kinní kan Tá bá jẹ̀kọ àmọ́ dáríjì mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi dáríjì.
Tá bá jẹ̀kọ. Tá a bá jẹran tán náà dáríjì gbogbo.
Àdáríjì mu. Ẹ wàá fi sí pé ó dolú dáríjì, ó dolú dáríjì kí lè ẹ ti dàkọ̀ mi sí àtòkọ̀ ìyá mi.
Dáríjì.
Kí n tún sí ni.
Ah, ó ti dà bẹ́ẹ̀. Odò olúdáríjì, odò olúdáríjì àti sàfihàn ọmọ kí n tú sí.
Kúntùsì ni ó bì ọ́ lágbára Ọlọ́run. Mọ́lẹ́ fẹ́ lóògùn ẹlẹ́lóògùn.
Ló bójú mẹ́rin lẹ́yìn fún wọn guideline pé ká tó fọkọ̀ ọ̀yá yín sí.
Ó ti ẹ mo ti gbọ́, mo ti gbọ́. Ṣé bí kò padà síbi sẹ́nu? Mo ti gbọ́, mo ti gbọ́ wọ̀ sẹ́yìn díẹ̀.
Ẹjọ́ wàhálà ìpọ̀ fẹ́ mi.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ lè mi dànù lẹ́nu sẹ́yìn ní mú kẹ́yìn.
Wọ́n ẹ sọ fún ìyàwó ẹ o, máa lu ìyàwó ẹ o.
Àmì woman beater o. Máa nà kí ló fà mí lọ.
Ẹ wo ilé ayé gangan bíta o, ẹ bá àtún ajá lọmọ bíta tàbí kẹ Joseph bíta, ẹ gbàgbé ẹ lẹ́nu ìyàwó mi kí ti yọ mọ́ta o.
Kí ni fà mí lọ́wọ́ sí?
Kí ni tèmi ni?
Mo ní kó ọmọ wà bí sẹ́ sẹ́.
Èbúrẹ́ ni.
Èbúrẹ́ ìwọ náà lọ jẹ fún rẹ lọ jẹ.
Àṣebúrẹ́ wa jẹ́ nǹkan tí èèyàn wọn dédé sàn jẹ ni.
Ẹ kí wàá níbi ń lò mí sí.
Ẹ wo nítorí pé mo tẹ̀yìn kò ní sẹ́kọ̀ yìí mọ́ láì tì mí mọ́, ẹ mọ̀ sọ pé ẹnu ìyàwó mi o.
Mo tiẹ̀ fẹ́ kọ̀nsídà mo lè lu kí má nà.
Mo wá bẹ́ẹ̀ yín kò ní mọ́ mẹ́tọ́.
Mi ò gbẹ̀bẹ̀.
Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ti ṣe.
Mi ò gbẹ̀bẹ̀.
Ó yẹ tiẹ̀ sílẹ̀ pé mi ò pẹ́ bẹ́ẹ̀ ti fẹ́ǹsì.
Mi ò gbẹ̀bẹ̀.
Kí n sọ wájà yìí ló lè.
Màá tún lo advantage fún.
Ẹ wo àwé ṣe àwé làwa wà o. Bàbá dáná àṣà lọ ni o.
Ó ṣe bí tó ṣe sí ló ṣe sí. Ó ṣe bí tó ṣe sí ló ṣe sí. Àtijẹ àti mu ni. Àṣà jẹun.
Mo fi mí lè jáde. Ṣé ìgbà tá a sì ti lọ lé nìsín tá a ti bẹ̀ wọ́n tán dáhùn tán gbẹ̀bẹ̀, bóyá ká lọ sọ́jà ká lọ bẹ̀ wọ́n, tá a bá ti dọ́jà àwọn aráàjọ náà wọ́n kún wa lẹ́nu. Àjọ bẹ̀ wọ́n.
Kúkú ń dùnkún ṣe wé gẹ̀rúgẹ̀rú nù, àánú rẹ̀ kúkú ń ṣe mí. Kí ni tí mo ń ṣe ọ́ ná? Ọmọ ọbẹ̀ ọmọ ọbẹ̀ ọmọ máìdí àwà. Ṣé mo wà lọ́mọ máìdí àwà tí mo tẹ̀lé? Ọmọ kí mo lọ lè fúnra mi pa ni mo ṣe lọ bẹ̀bẹ̀ ńlẹ̀ o. Kí n tún wá gba ṣọ́ọ̀bù lóyún ní ọwọ́ street.
Ẹni tí ò bá ṣẹrú kò lè dọba.
Àánú rẹ̀ ń ṣe mí. Ṣé gbogbo ọmọ tálákà tó sọ́fà ní ayé ló padà dolówó ni?
Wọn ò mórí oríire wáyé.
Sọ ti wá ń rí báwọn. Ṣé dandan wá ní kí n ṣerú kí n tó jọba? Ìgboro ti dé mi ládé o. Adé ń bẹ lórí mi báyìí, wọ́n lè máa rìn.
Adé dà.
Adé.
Ìlàrè lórí ẹ̀. Bẹ́ẹ̀ ti gọ̀. Kò tún fìtì ẹ̀.
Invisible crown ni. Ń bẹ lórí mi so mọ́ ọ̀dà rètí mi. Sórí tó bá ti kárọ̀gì bẹ́ẹ̀ ọlọ́wọ́ tẹ̀ ní. Mo sábà pé lè sùn lórí floor.
Báwo lè yóò ṣe kúrò lórí rọ́ọ̀gì tí yóò wà bọ́ sórí ẹni? Fry pan to fire nìyí.
Sórí táwọn bá ti sọ pé ọ̀nà ti dí, ẹ̀yìn àwọn kìnnì kan àwọn ò lè gbẹ́bẹ̀. Fi wọ́n lẹ̀ tó bá ti pa nọ́mbà yẹn ń tàn láńtà. Tó bá ti rọ̀jò yín lu umbrella. So I'm too much fún díẹ̀ yìí àjọ àyà.
Adéjì olórí burúkú tẹ wọ́n sọ tó máa ń kóyà jẹ yìí tó bá paná tán láńtà ó dáa tí ò bá sí kerosene nínú láńtà nǹkan ẹ wà mọ sunú òkùnkùn àti wọ́n tẹ ọwọ́ bẹnu ẹ wà ní ríran tọwọ́ bẹnu ẹ wà mọ ṣe bí afọ́jú káàkiri ló.
Ọlọ́mọ fọ àlójú ni o, òkùnkùn lè kún kó nínú ọmọ mọ̀nà kò sí bí òkùnkùn ṣe fẹ́ kù tó láyé kéèyàn bọ́bọ́ kọ́wọ́ bọ́bọ́ nù ẹnu. Kí ni tí ń fi sí ní ayé yìí? Wọ́n àmọ̀ pé ọwọ́ àtẹnu agreement ọjọ́ bára wọn ní pé kí n má sí. Ọwọ́ èsì ní ẹnu òye gbọ́ ni.
Nǹkan tèmi ṣàmọ̀ ni pé mo fi ìyà jẹ mi, mo fi ebi pa mí
Ebi kankan ò lè pa ó. Só ti yí ọba wọn, màmá bí màá ṣe bẹ́ǹdì láìfọ ayé mi. Fún díẹ̀ yìí, tọ́lá bá ti dọ̀rọ̀ owó àti bí yóò ṣe ní lọ síwájú, bẹ́ǹdì fún mi mo ní làákàyè, ebi ń sàmúkú mẹ́kọ̀ọ́ yìí ń gbọ́ ó, mo mọ bí màá ṣe strike tá a rò ó.
Ọgbọ́n wo ló fẹ́ dá? Ṣé ìṣe kò fẹ́ fi mí ṣògùn owó?
Aláìní lónìí. Ìjọ wo ló ti gbọ́ ń pé ọkọ fi ìyàwó sóògùn gbogbo ẹ̀yìn? Báwọn ọ̀rẹ́ àtọ̀lẹ́ náà ń fẹ́ra wọn rè ní.
Wọ́n lò mí o.
Ẹ̀mẹ́ ló ní mo fẹ́ rán nǹkan lójúmọ́.
Wọ́n lò sí.
Torí àlọ́ lójú tán. Bye. Ṣẹ̀ṣì dábẹ́.
Àlàyé.
Ẹ kà.
Bóòni.
Ẹ orí olówó.
Orí olówó. Sẹ́yìn méjèèjì àbẹ́ nìkan?
Àwọn méjèèjì là ń lọ.
Ẹ̀yin méjèèjì. Màmá jẹ́ gbowó lọ́wọ́ yẹn sá fún mi 500.
Ọ̀ọ́, kí ló dé 500? Ṣèbí epo tẹ bá fẹ́ fi gbé nìkan náà lẹ fi gbé yẹn méjì.
Sọ àwọn òkúta méjèèjì bá dó lórí mọ́sínì, ara ní mọ́ fàbọ̀ sí ni.
Ẹ bá gba 300 naira.
300 owó kíni? Nígbà tí èsì pọ́rùn lẹ̀ ń gbé. Ṣèbáyé náà lẹ́wà. Sẹ́ẹ̀rì tí gbogbo rẹ̀ dà ní.
Ẹ àjọ wà.
Aláyé 500 ní tẹ́ bá fẹ́ sọ ẹ
Ẹ kà fún yín 300 ẹ̀gbọ́n.
Mo lè gba 400 lọ́wọ́ yín jálẹ̀.
400 yẹn gan pọ̀. Ẹ kà fún yín 300.
Four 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 ẹ wo ẹ fi 400 o, 400 o, 1000 ẹ ṣe ń jí wa. Ẹ ní sùúrù o, ẹ bá fi tààràtàrà jókòó.
Ẹsẹ̀ yín tó lẹ́ra ìbò nítorí Ọlọ́run.
Ẹsẹ̀ mi tó lẹ̀, mo èsì ìṣèjì gan. Débi pẹ́ pè mí láàárọ̀. Ok.
Àmúrege lórí báìkì. Ṣàrọ̀ nítorí Ọlọ́run.
Kò sí wàhálà.
Ìyá látẹ̀yìn ti dé o. Ṣé kí dúró àbí kí máa lọ? Ìyá Ràmọ́nì. Èmi nìkan ni mo ní lọ́dọ̀ mi kọ́kọ́rọ́ alátẹ. Tòun tàtẹ ni. Òwú alátẹ. Tòun tàtẹ ni. Alátẹ ìsọlímẹ̀ntì ti dé o. Alátẹ ìsọlímẹ̀ntì ti dé o. Alátẹ ìsọlímẹ̀ntì ti dé, ṣé kí máa lọ? Òwú alátẹ. Tòun tàtẹ ni. Kọ́kọ́rọ́ alátẹ. Tòun tàtẹ ni. Ìyá nímọ̀. Ó dà, kò sí wàhálà. Èmi mọ̀ pé bí ọ̀rọ̀ ìlú ìṣerí kò sẹ́ni tí ò bà, kò sẹ́ni tí ò kàn. Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní òwú alátẹ látàrọ̀ kíyàn má pàkọ́ bọ̀. Ìjọba wa béèrè kan fẹ́ ráwìn lọ́wọ́ èèyàn, ṣé yóò ní táwọn? Àwọn awítá ìwà sọ pé mò ń tàwọn, èmi ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tàwọn. Èmi.
Ṣàánú ni mò ń ṣàánú ni, alátẹ tó ń ṣàánú ti dé, alátẹ tó ń ṣàánú ti dé. Bàbá kọ́lẹ̀ kò sí ajá bàbá ẹ̀ sí gbó. Àmọ̀ bí wọ́n wà lórí ọtí lọ skul. Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní owó alátẹ tòun tàtẹ ní alátọ ìsọdún mẹ́kì yín ti dé, ẹ wá mú ti yín, ohun tí ní tì í.
Lábàá náà ìdáre wà láyé gan ti pọ̀jù látàárọ̀. Ẹ gbéyàn lọ gbéyìn ni.
Ẹ má bínú, mo bọ̀, ẹ kẹ́ sáré mú owó wá fún yín nílé.
Ẹ wá mi owó kíni? Ṣé bẹ́ẹ̀ sọ pé ó wà lápò yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ní 1,000 nínú oṣù ló wà lọ́wọ́ yín ni? Ẹ wọ ẹ dẹ́kun, ẹ má pẹ́ o.
Kò lè pẹ́, ṣe bó kàn fẹ́ sáré mú un lé ìgbà tí ṣe kó fẹ́ lọ sùn.
Torí ọlọ́ ẹ má fi ṣẹ̀kúṣẹ̀ sẹ́ mi lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù o.
Ní sùúrù, ó fẹ́ lọ mú wa, kò lè pẹ́.
Bọ̀dà sẹ́ẹ̀rí pé kíní ti ń lọ fáfáà ni ó ti ń lọ fáà ju bí ẹni pé èèyàn ń bó nǹkan fún yàn ní TikTok lọ o. Lọ́sùn wọnú ilé kó mówó jáde ló sì wá lọ bí omi bí orí tí wọ́n sangi ṣé sì gidi lówó tó fẹ́ lọ mú ni àbówó dejò mọ́ lọ́wọ́ nulẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ kí n sáré wọlé kí n lọ pè wá àbí kí n sáré lọ mú wá ń tèmi, ẹ kí n sáré lọ mú wá, ẹ má bínú ṣẹgbọ́n.
Àṣekèṣe pààyàn náà tó bá pẹ́.
Mi ì lè pẹ́.
Tẹ́ ẹ bá pẹ́ yóò dèpè mọ́ yín lọ́wọ́.
Mo fẹ́ lọ mú wá, ẹ ní Ẹ ní sùúrù.
Màá gbé yín sépè gidi tẹ́ Ẹ kàn rìn lọ dànù ni o láàárọ̀ kùtùkùtù sẹ́mo ìjọba kékeré ni.
Ẹ ní sùúrù. Ẹ dẹ̀ ń pariwo, ẹ ń pariwo, ṣé ariwo tẹ ń Ẹ kàn ń kọ́ṣọ́ sórí bíi Bruce Lee, kí ló ń ṣe?
Ẹ sọ wá fẹ́ lù mí ni. Mo ń kọ́ sọ́sọ́ níbi kiri.
Bàbá abeg jàre
Àbí kò fẹ́ da fọwọ́ yàrá yẹ ni ó lọ sí. Olóògùn sọ ọmọ bọ́n ṣe máa forí gbèpè láti kékeré nù kí ló ọmọ ilé ìlóbi kì í ṣẹ́jọ́ ẹ̀ tí ẹ bá ṣe tó dé tó ní àwa wò ó.
Ah, kí wàá ṣọba sí àbáláyé yẹn ti súnmọ́ lè. Ṣẹlẹ̀. Mo ṣe kí aláyẹ̀ ti sẹ́ mọ́lẹ̀.
Sùn mọ́lẹ̀ kẹ̀, ọmọ ọgbọ́n, mo ní láti ní sùúrù tí wọ́n á tètè kúrò ń bẹ̀ ọ̀ká máa kú.
Ó yára ọmọ gbọ́n ní ọmọ bá ó ti wá yẹ báyìí. Wọ́n á gbá ìgbéri àwọn Yorùbá tó sọ wípé orí gbọ́dọ̀ gbọ́dọ̀ pẹ̀lẹ́ ẹnu. Ọwọ́ tó dẹ̀ wò yẹ kò gbọ́dọ̀ pẹ́ bò ní sáà kéèké káì tètè sẹ́ wa sọ̀rọ̀.
Káròdò ká sùn kí lára alẹ́ fẹ́ mú ṣé ìsìnkú àwọn ọmọ yìí ti lo kóòdù Ọ̀yọ́ fún mi ní ìsìn báyìí kó má jẹ́ pé Ọ̀yọ́ wọn ti padà yọwọ́ mi lẹ̀ o. Ẹ wá gbà mí ni ìyá yóò lè rí draw. Lẹ́sùn wọnú ilé pẹ́ fẹ́ lọ mọ́wọ́ kìkìrí yẹ sọ̀kalẹ̀ dáadáa o. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Ẹ̀yìn àwọn ọmọ ìdá. Àwọn ọmọ ìdá. Àrè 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 àrè. Ẹ́ àwọn ọmọ kan wọ̀nyí wọ́n mọ̀ gbé ní ọgbọ́lọ́kadà ní junction bíi ní òwúrọ̀ iwájú tàbí ẹ sì ní òun fẹ́ lọ mú owó wá ní inú ilé o. Ó wá dúró dúró kò wá àròwó mú èkejì bá ní kí n jẹ́ kóun lọ o, kóun lọ bá kí wọ́n fi wá fún mi ní owó ọ̀kadà mi. Nígbà mo wá retí lé mú tí mo rí pé ó ti fẹ́ máa dágbá ó kí n tiẹ̀ wọnú ilé kí n wò wọ́n.
Ẹ jọ̀ọ́.
Lẹ́yìn ṣe ní òkété àgbà tí màá wo mi tó ti wà já sádùúgbò.
Àwọn ọkùnrin lẹ pè wọ́n o.
Ẹbí àwọn ọmọ ogun lọ́pọ̀rọ̀ lọ́pọ̀rọ̀ méjì báyìí ni.
Àwọn méjì. Àwọn pọ̀ ládùúgbò ìbọn ṣe máa ń ṣe nìyẹn. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣé òṣè pọ́n ti gbé yín mọ́ra? Wọ́n ti gbé yín mọ́ra.
Èmi.
Gidi. Ẹ wọ́n ti lù yín jìbìtì, ẹ ti wọkọ̀ sún àrà. Ó dàbọ̀, èmi rí yín náà o.
Yé. Wọ́n gbá mi. Aláìtàlá ẹ kò tí yín wájú. Ojú òtún àrí òwe àkàrà mo sì dá yín mọ̀ o. Kò sí wàhálà, kán mọ̀ lọ gbà ọ́, kán mọ̀ lọ gbé ọ̀kadà mi.
Kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní òwú alátẹ tòun tàtẹ mú ìyájú mi kọ́kọ́rọ́ alátẹ alátẹ yìí ti dé o, ó ti dé, ó ti fúnlẹ̀, ó ti fúnlẹ̀, ó ti fúnlẹ̀. Ìyájú mi kọ́kọ́rọ́ alátẹ ìyájú mọ̀kẹ́ òwú alátẹ tòun tàtẹ ní. Ẹ wo, ẹ wo, ẹ wá ṣígẹ́tì yìí o kò tí ẹ jọ wá já yìí kọ́ṣẹ́ kọ́sàjà bẹ́ẹ̀.
Àti sọmọlẹ̀, àti sọmọlẹ̀.
Yóò lọ jà. Alátẹ ẹ pẹ̀lẹ́, ẹ kújọ mẹ́ta, ẹ pẹ̀lẹ́,
ẹ sì kú ìlú wa.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Bó lọ jà.
Ẹ wo, èmi ọmọ kẹ́yìn náà ti gbọ́.
Wa.
Nítorí mi ò bá yé yín, tí yín yé mi, èmi fẹ́ ra tíì àtọ̀sẹ̀.
Ẹ tẹ̀ kọ́kọ́ sọ̀bì náà, ṣẹ́yìn jálejò wa ni, ṣẹ́yìn jálejò wa. Ẹ sí nínú ẹgbẹ́ kọ́ máa sọ pé fẹ́ràn àwìlẹ̀ mi ní táwọn èkó. Ọlọ́run ṣàánú wa ni, gbogbo ara bó ṣe ń lọ nílùú yìí, èèyàn fi kàn yí kan ni. Ṣé ti yẹ nísìn? Tẹ́ bá rà ń sìn, tó bá yẹ ṣe fún màdàmà gbọ́ mi díẹ̀ díẹ̀, ọ̀rọ̀ máa tà wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kí lẹ fẹ́ rà? Kí lẹ fẹ́ gangan?
Tíì àtọ̀sẹ̀, tíì àtọ̀sẹ̀, ọṣẹ ìfọṣọ.
Èmi ò ní starch o, mi ń ta starch o.
Mi ìbéèrè starch. Tíì, tíì tí màá pò mu, tí màá fi lò gbà, àtọ̀ṣẹ, ọṣẹ ìfọṣọ.
Ẹ ọṣẹ.
Ẹni tí kò tọ́ sí ní ìpè lára
Owó kéèyàn máa ṣe owó, owó ń bọ̀. Ọmọ ẹgbẹ́ kínní.
Méjì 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 mo fẹ́. Ẹ wo ẹ̀rí nǹkan yóò kú tíì.
Ẹ
tíì tíì tíì. Ẹ ogun dé.
Ẹ mélòó lẹ fẹ́ rà?
Ṣó pé mẹ́fà? Gbogbo ilé náà ti dà.
Ẹ wo, ẹ tún gbà sí i, ẹ tún gbà sí i, ẹyin lọ́wọ́ mi tó jẹ́ gbèsè ló máa sọ.
Agbára Ọlọ́run.
Òun rèé, màmá gbọ́ mi yẹn ní tàbí ń ṣàlejò mi, ẹgbẹ́ máa sọ pé mi ní tajà àwìn fún mi. Ṣé tẹ̀lé ìlú táwa yìí nìsín, wọ́n ní ká máa rọra wa, ká máa rọra lọ́wọ́ ni, ibi tí ìlú yìí wà, wọ́n ní ká máa rọra lọ́wọ́, ẹni tó fẹ́ rajà àwìn, ká ta, ká dẹ̀ máa gbowó ẹ̀ Lọ́wọ́ ẹ̀ díẹ̀ díẹ̀, ìjọba máa sanwó ẹ̀, àwọn ìjọba máa sanwó ẹ̀.
lọ́wọ́ ìjọba.
Àwọn ní ká lọ fọkàn balẹ̀, ká lọ ní sùúrù, wọ́n ní Nàìjíríà ṣe kí ni?
Ó máa dùn.
Kọ́kọ́rọ́ ọlọ́tẹ̀.
Tó ń ta tẹ́ni lóòótọ́.
Tó ń ta tẹ́ni. Ẹ wo, Ọlọ́run àbùkù yìí o, ẹ má ronú o, Nàìjíríà ṣì máa dá o. Jesus is coming back là ń gbọ́. Ó ti lé lọ́dún 15, Jesus ò tí come back to Nigeria. Kó ní kọ̀rọ̀ kí Jesus come back. Gbogbo nǹkan léwó lórí ni.
Ó ṣe bí tó ṣe sí ló ṣe sí. Ó ṣe bí tó ṣe sí ló ṣe sí. Àtijẹ àti mu ni. Àṣà jẹun.
Ee, wúrà ọ̀rẹ́ mi. Ó mà kú gbádùn pẹ̀lú bí ta ṣe le tó yìí. Búrẹ́dì àti tíì rèé.
Táyé bá ti báyìí láti jẹ. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọ̀rẹ́, ṣé mo gbọ́dọ̀ ẹ̀ pé o ti ń parọ́ lẹ́nu jẹ́ méjì? Ṣé wọ́n sọ pé kò sówó lọ́wọ́ ẹ̀ ní? Níbo ló ti wá rówó ra búrẹ́dì àti tíì?
Ìparọ́ lóòótọ́ ni òṣòwò lọ́wọ́ mi. Àkókò náà alátẹ̀kọ́ náà fi ṣe kìkì tíra. Bẹ́ẹ̀ni.
Ṣebí wọ́n máa ń sọ pé òpó náà kì í tà tẹ̀lé.
Òpó náà ayé rẹ̀ dàlẹ́lẹ́. Ṣó o rí gbogbo ohun tí mò ń mu ìbí tí ì ṣe kí pọ́pọ́? Orí rẹ̀ mo ti gbà. Búrẹ́dì nìkan mo fowó mi rà.
Adédìwúrà ọ̀rẹ́ mi, kò jọjọ́ ìjọ ṣàánú mi, kò dẹ̀ introduce ẹ̀ sí mi jù.
Ó máa lè díẹ̀.
Má jẹ́ kí ìlú mi ju ẹ lọ.
Mi ní ìdálẹ̀ ọ̀rẹ́. Ó ti dùn.
O ṣe, o ṣe, o O ṣe.
Máa introduce ẹ̀ sí.
Àmọ́ láti ọjọ́ tèmi ti dáyé, nǹkan tí mo máa ń gbọ́ ni wípé òpó náà kì í tà tẹ̀, àpò náà ta ọyọ́.
Eléyìí ponú jù. Kò gbọ́ nǹkan kan ti re létí lọ.
Ọ̀rẹ́ mi, àní sùúrù. Sùúrù jájọ jẹ ní sùúrù.
Ẹjọ́ dàsìkò tiẹ̀.
Máa ní sùúrù, ní sùúrù.
Babe, kì í ṣe pé mi fẹ́ kó wá kí mi lé. Ó mọ̀ pé àdúgbò tí mo wà mo ẹ̀ṣẹ̀ kó débì ni. So mi dẹ̀ tí furnish lé. Àsùnmọ́ tó ní kó bá mi kó chair wá, ó ń fi ní dọ́là, mọ̀ pé àsùnmọ́ ò ládéhùn. Àti last week mo ti send owó sí tó dẹ̀ ní òun máa kó wá Friday, kò tí kó wá dì sí. So ọ̀la mo fẹ́ mú assist lọ sábó, mọ̀ pé mo mọ̀ sábó dáadáa kí n lọ ra TV. Ẹ̀hẹ́n, so mo á ra dẹ̀ by next week, ó yẹ kí gbogbo ẹ̀ ti parí. Má ti furnish gbogbo ilé mi, ó máa wá. Ẹ̀ ṣó wá dáa kí girlfriend mi wá ká máa jọ máa jọ ó yẹ náà, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ èmi náà jáde sí máa pè padà, babe.
Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n sẹ́wà pa ẹ̀rọ.
Ẹ káàsán.
Ẹ jẹun fẹ́ rí yẹn, mọ́ bínú ẹjọ́.
Mi ò ní káàṣì lọ́wọ́.
Àdúrà kẹwàá cashless lèmi náà gbà. Ẹ bẹ tí ń wo mi, èmi ìsalágbè. Ẹ mo kàn lè relate kí n máa gbórin q dot. Ẹ sì mọ́ wo bẹ́ẹ̀ tí ń wò mí. Àti jẹ àti mu ni mò ń bá káàkiri, ẹ̀sìn mọ́ tó bá ti rẹ̀yàn lórí títì, ọ̀fẹ́ fi nǹkan kan fúẹ́lì mọ́sù rẹ̀.
Ó yé mi. Lágbọ́rọ̀ Ọlọ́run àtijọ́ àti mo tẹ́ wá ń wá kiri yẹn, ẹ̀ ní pàdé ohun tó máa jẹ yín.
Àmín, ẹ̀yin ò ní pàdé àgbákò, ẹ̀ ní pàdé alágbèdá. Àmín, àmín yín, mímì kan ò ní mì yín. Sẹ́rí ẹlòmíì ò wo àmì rí báyìí, tó bá délé yóò sì mérí pé kí ni mo ṣe yìí fún.
Mímì mi lẹ́yìn náà ń jẹ yìí.
Ẹ̀yàn mímì kò ní mí. Mímì ayé ò ní padà mì yín pa. Àmín, àmín, ẹ ṣé.
Ẹ kí mo lè ṣe fún yín?
Actually bí mo ti ń gbọ́n tí ẹ wà lórí kọ́lẹ̀ kan, ẹ sọ̀rọ̀ pé ẹ fẹ́ ra TV lọ́la. Gbajúmọ̀ sí lèmi tẹ̀ ń wò yìí, ká ní pé èèyàn méjì mẹ́ta kọjá bá wa níbi conversation yìí, ẹ̀rọ orúkọ tí wọ́n pè mí.
Orúkọ ọ̀nà máa pè yín.
TV ni.
TV.
Orúkọ tí mò ń jẹ́nu torí iṣẹ́ tí mò ń ṣe nu, èmi nìkan ni mò ń ta TV tó gbádùn ní gbogbo àdúgbò yìí. Mò ń ta brand new one, mò ń ta tòkunbọ̀, mò ń ta used, èmi sì fi gbá kan bọ̀ kan nú.
Ah, mi ò like used. Used máa rà gan, mo gbúdọ̀ mẹ́ni tó lò.
Ẹ̀ tẹ́lẹ̀ lórí tẹ́ bá ti ra used, used yóò padà used yín ni. Ẹ̀yin gbọ́dọ̀ ra Nàìjíríà use anything ilé ayé.
No, yẹn ní
Tí ẹ̀ bá ti wá wàhálà ní gbèsè ayé rẹ̀, kọ́ lọ́ra lóko ọkọ̀. Wàhálà ọkọ̀ ní ọ̀pá ẹ bá ń ti ọkọ̀ mi ń gbomi ní ọ̀pọ̀ ń tàn.
Ìgbà mímọ́ èèyàn máa ní lucky tí ìmọ̀ ara mọ́tò lọ yahoo boy tó ṣẹ̀ṣẹ̀ rà bí 3 months ago, tó wá broke, tó fẹ́ tún ta, àbẹ́ tó gba visa Amẹ́ríkà àbí Canada, tó fẹ́ kó yàwó àtọmọ lọ, tó fẹ́ ta ẹrù lé, èèyàn máa ń rí lucky lẹ́kọ̀ọ̀kan.
Ọlọ́run wà ní jẹ́ kí lucky wo gbé lọ́kà.
Àmín, àmín, àmín.
Kò jù bá
Ẹ ibo wà ní ọ́fíìsì yín wà? Irú àwọn inches wo lẹ máa ń ta?
Kò sí inches tí mi ò ta. Ẹ wọ ẹ̀ tí mi gangan.
All sizes.
All size ni wọ́n ń tà.
Ṣe ní àwọn LED, àwọn LED smart?
Ah, ah. Èmi tí mo ń gbọ́ conversation ní conversation tí mo yí drop ọ̀rọ̀ tí
I'm talking about curve world, right? Curve TV, you know.
I'm selling straight, I'm selling curve.
Curve, okay. Ah, ẹ mọ̀ ń pa ẹ̀ dáadáa.
Torí nígbà tí wọ́n ń ta BlackBerry gan, mo sì bá wọn ta curve four àti máa ta curve TV fún yín náà, kò tí ì burú jù.
Ti bàjẹ́. Ẹ ibo wà ní store yìí wà? Ṣé ẹ ní walk-in store tí màá wọlé, tí màá lè select mo fẹ́ rà?
Ẹ mọ̀ ń ta walking talkie náà.
Àbí online? I'm talking about walk-in store, store tí màá wá.
Like, like oh, my shop, right? I got shop, I got shop.
Yeah, I'm talking about shop. Ṣé ìyẹn kò ní online pé màá kọ́?
No, I can help you deliver. I do home delivery too. I do that.
Ó ti di ìrọ̀rùn náà ní, kò sí wàhálà. Torí bí tí mo lọ tẹ́lẹ̀ náà, tá bá rà tán, a sì máa ṣètò àwọn ọmọ, ah, bàbá àwa alábàá ń ṣe.
Eléyìí ẹ̀ ní láti yọjú ẹ̀yẹn kan sọ nǹkan tẹ́ ẹ fẹ́, ẹ fún mi ní picture, máa fún yín lọ́rìjìnà. Ó ti tán.
Ah, kò sí wàhálà. Ẹ ṣáàdúgbò ìlẹ̀ wá ń gbé?
Àdúgbò ànígbàjúmọ̀ ní mi, téèyàn méjì mẹ́ta bá ká níbi tá a ti ń sọ̀rọ̀ yẹ́rù kan tí wọ́n pè mí sẹ́ẹ̀.
Kò sí wàhálà, ìyẹn gangan ni assurance fèmí in case tẹ́ bá ta kan tí ò dáa fún mi, àmọ́ ọlọ́pàá lẹ́yìn má dẹ̀ ní. Àwọn ọmọ pé ilé arákùnrin yẹn ni.
Ara èmi ò ń tó ní bàlàbàlà ẹ̀dá. Ah, èmi èso ní different pattern, guarantee guarantee ni mí.
Ẹ fakọ sí iṣẹ́ yín gan nìyẹn o.
Ẹ̀yin náà bá tẹ̀ yẹn.
Ah, mo bá mo súnmọ́ Ricardo gan.
Ẹ yẹ sèyí làwọn náà.
Ah, different pattern, ọmọ pẹ́ gbé mi débẹ̀.
Ó gbé yín débẹ̀.
Ẹ kò sí wàhálà.
Kò sí wàhálà.
Kẹ wá ràn mí lọ́wọ́, kẹ gbé gidi lé mi lọ́wọ́. Kò ní dáa kájọ ṣe business tó kí tí wọ́n máa regret.
Ẹ lè èmi ṣé ní èèkan lèèyàn mọ́ mọ́yàn, èèyàn mọ́yàn lẹ́ẹ̀kan gbà báyìí, yóò regret at the end of the day. Èèyàn tí mọ̀yàn kan báyìí yóò wá òkú kí ló dé tí mo wá rí dígbò ẹni lọ́jọ́ tí mo meet ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò ní dáa kí n ra TV lọ́wọ́ yín tán, kì í ṣe wọ́n máa wá promotion kiri lórí YouTube pé kí wọ́n máa promote kó jíṣẹ́ tó lọ.
Kò sí wàhálà, wọ́n wà pẹ̀lú yín.
Olúwa mi, èmi lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́. Àfúyẹ́, àfúyẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ojú òun kò rẹ̀ lọ́wọ́, kí ló ṣẹlẹ̀ gan?
Ìyá mi, ìyá mi, ojú mi rí tó, ojú mi rí tó. Mi ò sunkún mọ́ lárò kan ní àrùn kan ní sì máa fẹ́ kó àsùn dá ó wá sí o.
Ẹ wo táwọn olókòwò bẹ́ẹ̀ fún ẹ, ìwọ olókòwò máa lọ máa wá òwe wa pé wọ́n wàá sọ fún ọ pé òkú mi lọ́rọ̀ máa jáde kàn àwọn ọlọ́sọ pé kọ́ lọ́ máa pọ̀ òwe wa.
Ìyá mi, àní mo ní lónìí ní òní, gbogbo àwọn tí mo ti ń bá dòwò pọ̀ látàárọ̀, olórí burúkú ni wọ́n. Wọ́n fi ṣẹ̀kùṣẹ̀ sẹ̀ mí lọ́wọ́, mi ò mú wọn náírà wálé.
Nǹkan tó sọ ni pé iṣẹ́ tó ṣe lérò gbèsè ní gbogbo ẹ̀.
Gbèsè ni.
Ó ti ẹ̀ ti dà.
Ó ṣe o.
Ṣé àwọn olóyìnbó máa ń sọ̀rọ̀? Wọ́n mọ̀ nǹkan tó ṣe o. Wọ́n tó sọ wípé like mother like son o. Ṣó ti yẹ nísìn? Like mother like son o. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn o.
Kí ló tún ṣẹlẹ̀?
Gbogbo ibi tí mo lé lẹ́nu pátá, àwọn ni mo tà. Àwọn ni mo tà. Èmi gan ni mo tún fọjà. Mo tún ṣe kíni? Mo tún fọjà bẹ́ẹ̀ pé ẹ mú ẹ sanwó. Nígbà tí mo ti kiri kiri tí gbogbo ẹ̀jẹ̀ torí mo ti wọ́ sí tẹsẹ̀ tí ò sọjà, mo ní pé ẹ mú, ẹ mú, ẹ má rà láwìn.
Ìyẹn ni pé òní ò dáa.
Ẹ Irọ́, èmi lèmi ti mọ́ wọn lọ́wọ́.
Òní ò dáa. Ẹ wá táwọn èèyàn fún yín lówó, ẹ sì máa tì mọ́ wọn lọ́wọ́.
Èmi tí gbogbo ẹsẹ̀ mi ti gbọ́dọ̀ tí gbogbo ẹ̀ ti tó ti yọ mọ́ra wọn tó pé kò sọjà, mi ì rí kankan tà.
Ẹ bá bá lọ́fẹ̀ẹ́.
Mo sọ wọn pé ẹ máa mú. Èmi mọ̀ pé èmi tí wò pé èmi lágbẹ́kẹ̀lé lọ́dọ̀ tiẹ̀, mi mọ̀ pé ọgbọ́n tó tọ́jà gbèsè.
Ẹ wò ṣe rí. So mo máa fẹ́ jẹ, mo fẹ́ rí epo sínú ọ̀kadà, mo fẹ́ fi ṣiṣẹ́ lọ́la. Owó tí mo fẹ́ gbà lọ́wọ́ yín wọ́n ní ṣé yóò ṣàyọ gbogbo pé a fẹ́ jẹun. Mo ní ìdí owó tí màá fi repo sínú ọ̀kadà tí màá fi ṣe jábàjábà lọ lọ́la.
Àfúyẹ́. Tẹ́ bá gbọ́, má fọ ẹ lọ fọkàn balẹ̀, ẹ má fọkàn balẹ̀ o. Ẹ jẹ́ kọ́kọ́ yín wà lókè kẹ́ lè mọ̀ bí tẹ́ ẹ lọ o. Ṣó ti yé ní ìsìn?
Tó bá tiẹ̀ kànyàn lọ́wọ́ táwa yóò kànyàn pa ní. Ìkàkùkà ní kànyàn o, àfi bí ẹran tó ti fún gbómu kíkà burúkú ni o.
Torí nǹkan tí mo sọ ni pé ojú owó gan kò yọ níbi pé èrè máa yọ níbi pé máa wọ́n wà lé. Mo ní ṣé ni mo fọ́ gbogbo àwọn èèyàn báyìí pé ẹ máa jà mí o, ẹ ra jà mí, mo ti mọ́ ọ lọ́wọ́ pé.
Ẹ bó la ṣe fẹ́ jẹun báyìí, bó mo tún ṣe fẹ́ rí pò wá sínú mọ́sìnì lọ́la?
Mọ́mí, ẹ má
Ìmọ̀ orí tí mo gbé wáyé ìyá ọlọ́mọ bàjẹ́ pé jẹ́ mi lẹ́bi.
Mọ́mí, mo sunkún mọ́ ìyá.
Ìyá tó jáwé, ìyá tó jáwé.
Mọ́mí, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́, mọ́mí, ẹ má sunkún mọ́.
Ah, wow. Ah, ẹ̀gbọ́n, ẹ láwọn ọjà tó fine gan o.
Kí lẹ fi ń sorí bí ọmọ ayò yìí?
Especially LG yìí, ó ju àwọn TV tó dé láti Belgium.
Ah, kí lẹ fi ń ṣeré bí eré ọmọ ìjọ yìí? Èmi alára tí mo fẹ́ tajà fún yín, ẹ wọnú ṣọ́ọ̀bù mi, ẹwẹ́nu lẹ̀kẹ́, ẹwẹ́nu ọkọ̀. Èmi gangan sí mi balance.
Alára ló máa ń gbára ga.
Ọ̀rọ̀ alára ń gàràgà kọ́. Èmi gangan balance tí mò ń ta gbọ́dọ̀ balance. Ìyẹn náà ń pè ní balance aga àbí balance diet.
Kò wá ní dákẹ́ fi over packaging sí i.
Ẹ jẹ́ ká package ara wa kẹ́yìn kan mọ̀ bá a pùpù.
Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ ṣe rí eléyìí tẹ sọ fún mi lẹ́ẹ̀kan pé ó fẹ́ kọ́pù yẹn, 42 inches.
Nǹkan kan so wọ́n kàn fẹ́ dust lásán ní fẹ́sẹ̀ kọ́pù Wọ́n á sì gba remote lọ́wọ́ èmi ká fún yín.
Ẹ mo mọ ẹ kẹ́ ti test.
Ibi tí ẹ bá ti jókòó sí wàlẹ́ tí wọ́n tẹ̀ látọ̀kan tàtàtàtà yọ̀ mọ̀ tẹ̀ ní.
Eléyìí tẹ́ ń kọ́ mi bí àkè máa mú ẹ̀ ń kọ́ mi máa yẹn lo TV. Kí ni yẹn ṣe ọmọ ìyàwó tó ṣẹ̀ gbọ́ pẹ́? Mo ti ra TV láti almost 15 years ago.
Ẹ̀sìn ìgbà ìjọ tí nígbà tí mi àti yín sì pàdé, ẹ̀ ń sọ bí ẹni kan wọ́n bá yín deliver ẹ̀ láti Yankee ni o.
Ẹ gbogbo ẹ̀ náà ni ọjọ́ ẹ̀ ni.
Ẹ̀yin náà ló pákéjì rẹ̀.
Ti pẹ́ gan, over 35 years ni.
Irọ́ ni.
Ah, mo ti gbó sára. Gbó sára àti 18 years mo ti kúrò ní.
18 years ẹ ti kúrò ní. Ah, ayé ò ní yé tì yín o. Ah, níjọ sàṣetì.
Àmín.
Ẹ̀yin kò sí wàhálà.
So èló wà fẹ́ kí n tẹ̀ jálẹ̀ lórí ẹ̀?
Torí pé ẹ ti jẹ́ family and friend bẹ́ẹ̀ ṣe wà yìí. Torí ẹ ti kúrò lẹ́yìn ẹni téèyàn ń bá sọ̀rọ̀ lórí fóònù tí ó lò 1 minute.
Bàbá, ẹ jẹ́ ká lọ straight because ara lórí àgbà wọn jù o. Bá ti di pé àpàdé mi ní ọ̀rẹ́ mi ní ẹ ṣe máa ṣe burúkú sí ẹ. Irọ́ ni o, sáré.
Bàbá tí mo yọ̀bá mọ́ ni o, ọmọ Ọlọ́run là wà. Báràkì lèmi, sójà ní ọmọ lọ tí ọmọ padà bọ̀, báràkì ọlọ́bì kankan. Ẹ̀ nà
Ṣé ẹ jẹ́ kí n gbé kí n máa sanwó fún yín lábọ̀ wá?
Ẹ má ṣe bẹ́ẹ̀, táwọn tó kù bá ń ṣe bí ọjà ò ní pé láàrin mi àti yín ó yẹ san 200,000.
Mo kàn mo fi lọ 200 pọ̀,
Fún ẹ̀mọ́ yín tí mo fẹ́ gbé fún yín.
Ẹni àti DFF. Family and friend.
For food only lèmi rò pàdé.
For food only.
Àtijọ́ àti mú ní.
Àtijọ́ àti mú lèmi náà bá kiri.
Ẹ lọ́wọ́ ní fẹ́ fi pa wá.
Àmì, ẹ jẹ́ n fún yín 90.
Kílẹ̀ wí?
90K.
Ẹ lè jẹ́ 1990. Ó lè jẹ́ pé ẹ lè jẹ́ mọ́ 1990 ní àbí nǹkan kan. Ẹ̀yin ò ṣe gbogbo àwọn price yẹn.
1989.
Irọ́ ẹ̀ 1989.
35 years mo pera mi.
Ẹ̀yin náà ti gbó 1989. Ẹ ju Wizkid lọ. Wizkid wà ní ìlàrú TV 30,000 láyé. Kò ní ra ní 10 price ọ̀ láyé. Tọ́ bá pè fún 5 million yóò tẹ̀wó. Ẹ̀yin Ọlọ́run wà jẹ́ kíkà tí yín náà ráìmù pẹ̀lú àwọn tí wọ́n ti dàgbà. Ẹ bá mi fi wọ́n kún.
Nǹkan tí mo fẹ́ sọ sí, ẹ má nà mọ́, ẹ ká filẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ 150. 150. 150.
Ọ̀rẹ́kùnrin ló ń bára rẹ̀ máa fi 20.
Ẹ Kò sí wàhálà, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ yóò ṣe tọ̀wọ́n á ṣe, bẹ́ẹ̀ yóò jẹ tọ̀wọ́n á jẹ.
Adé TV. 20,000 ló fẹ́ fún mi nínú adúrú owó tí mo deliver fún ọ.
Àmúdá ṣe ń ṣe báyìí. Mo ti sọ pé kódà kó 400K lè wọ ló ní. Ṣùgbọ́n 150,000 tó jẹ́ owó TV ẹ, ₦1 mi lè fún ẹnu ẹ o.
Mi fi mọ̀ pé alágbàákò ní kọ́sọ́mà mi ọ̀ yìí tí ò yí ni wọ́n. Ẹlòmíì sì yí pa àfi bí iṣẹ́ ẹran. Eléyìí nájà pa.
Àmùdá, ọwọ́ ènìyàn wà wọlé kó mọ̀ tó wáyé ṣe ìrìn yẹn tó wọ́n máa fi ju 20K lọ.
Ẹ̀yin sáà ní ibẹ̀ kọ́sọ́mà lórí pẹ̀lú ẹkọ́nọ́mì tó wà nílẹ̀ yìí 170 ní gan-an mo pàṣẹ ẹ̀ tẹ́ sán ni.
Ó wà ní bẹ́mi náà lórí. Ó ní bẹ́mi ọlọ́jà lórí.
Ọ sáré pé ń bọ ọjà, ọ̀dà bá ń fi 10,000 sí.
Àmùdá, 10K tó ń sọ ẹ̀yàn gangan lèmi gẹ́rẹ́ lórí ₦150,000 yẹn. 10,000 mo fi ta.
Wọ́n tún dé ìwọ ọmọ Ibo. Ọmọ Ibo fẹ́ lé ní ₦500 ló ń fi tajà. Kó lè bá tètè lọ́nlẹ̀ kó dowó ni.
Àmùdá.
Ìwà tó wá ń wí kò wá ju tọmọ Ibo lọ.
Ní ìṣọmọ Ibo mi lè parọ́ fún ẹ.
Ọ̀dà láàrin mi àti ẹ̀ bá ń fi 5,000 sí.
O lè rí 5,000. Ṣíṣí 1K ò lè rí. Ṣé lẹ́yìn ìran bàràǹdà yẹn mọ́ rówó jà wọ́n lọ́jà gẹ́gbà mi?
Kí lórí tó fi sọ bẹ́ẹ̀?
Nítorí àwọn àgbẹ̀ ń yí mọ́ra wọn ni.
Àwa wàá yí mọ́ra.
Ìwọ gbàǹbí, ó gbàǹbí, ó gbàǹbí, ó gbàǹbí.
Láàrin ìgbà míì láàrin ọ̀sẹ̀ a lè mọ́ pa 1,000. Àtijọ́ àti mú kọ́lọ̀ mọ́mọ́ fi síbi ó nira mọ́ ni.
Àmùdá wa mi lọ jẹ 20K ẹ bẹ́ẹ̀. 20K. 20K.
Ọ̀dà. Oṣoògùn ojú ogun ológun. Àdúrà wa ní ká má gbé egun eléegun. Ọ̀dà á tún máa pàdé lọ́la.
Àmúdá, àmúdá.
Ẹ̀yìn rí túgbè kí n kà fi gọ̀kadà lé.
Ọ̀rọ̀wọ́ ọ̀rọ̀ àṣekè.
Ọ̀dà. Ẹ̀sọ́ àrà. Oṣoògùn ojú ogun ológun.
Jẹ́sàrà, jẹ́sàrà.
Mo lè wá yà gẹ̀ẹ́rẹ́ kí n jẹ́ sọ̀rọ̀ kò lè tètè digest.
Jẹ́sàrà.
Ó lè gbìyà.
Tọ́ba jẹ́sàrà, ọ̀ jẹ́sàrà náà. Ká ẹ̀ tọ́ba ti jẹun gbogbo nǹkan tí ń jẹ tán, èrò dìde àrùn ló gbé mi ní. Ìkíní tó máa ṣe tán ṣe ń gbà ẹ̀ níbi wedding. Yeah.
Owó sọ pé ó fẹ́ pẹ́.
Kìsì náà ló
Ṣe kìsì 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 ó kìsì ní ọ̀run wa ó wà tẹ́ḿpọ̀.
Ọ̀rẹ́ gbogbo gbogbo yìí ń jẹ. Àwọn ìjà àgbà.
Ó lẹ́nìkan náà báyìí tó fẹ́ rẹ̀ nígbà tí mo wà ní secondary school.
Ń bá dà pé bò ní wà tí Tóyìn o lọ́jọ́ Friday tẹ lọlé. Ó ní ṣe ni ó fi eyín ṣàwọn tó rò pé kì í sùn dà. Wọ́n máa ń fi eyín ṣàyàn ọmọ yín ẹ̀sìn.
Díẹ̀ díẹ̀ tí èèyàn bá ti ń lówó lọ́kọ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ká ní pé champagne mo rà ní pọ̀pù champagne, àmọ́ kókì mo fẹ́ pọ̀pù.
Ọ̀rà yóò rù o, yóò rù o.
Hey, more greatness, more greatness, more greatness. Pọ̀pù kókì.
Tó sì ti ń ṣe fẹ́ẹ̀kì ni. Kò tá ń láyà.
Kò lè tá láyà.
Àbúrò orí burúkú lọmọ Ṣùrájú tí yòókù ti dà pín sí.
Kò dá ní wọ́n sí.
Ọmọ pàtí bú.
Òun lè mọ̀ dà kankan sí. Káwọn kan lọ dé lẹ́nu pẹ̀lú rẹ̀. Ká máa dá nǹkan sí.
Toró gan kò ní mọ̀.
Hello ọ̀rẹ́ mi. Báwo ni? Òpònú alátẹ tí mo sọ fún ẹ, ó ti wà. So òpònú alátẹ yẹn ti wà lọ́dọ̀ ẹ̀? Bẹ́ẹ̀ ni, ó yá tètè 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 máa bọ̀. Tètè má pọ̀, má pẹ́ débi o. Àwo mo kùn ẹ́ lára báyìí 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 sórí ẹni tí fáwọn bá tọ́ sí òun ló máa ń pè lára mọ̀ màá rí ẹ̀ sìn. Ok.
A ṣáà jẹun.
Àmúdámúdá àmúdá ọmọ líle ọmúdáṣirò.
Ẹlẹ́gbọ́n àgbà.
Ìdán bòròbòrò.
Èmi alára gan lè bìlífù pé mo mọ̀ta TV fún yín. Ẹ̀wọ̀n bí ṣe ń dán ní gbẹ́rin bí èèwọ̀ di.
Nǹkan tó ta fún mi kọ́ lélẹ̀, mo ti tọwọ́ bọ̀. Mo ti tún ṣe, mo ti upgrade ẹ̀. Ṣé mo lè gbé kúrò lọ́dọ̀ ẹ nìyí?
Ẹ̀tọ́ bọ̀ bíi ti bò.
Mo yẹ ta fún mi, tá bá lọ ra bí a bí fridge, TV, any electronic tá bá lọ ra, alùpùpù tó bá jẹ́ sábò, oyè àbí second hand, tó bá ti gbèdélé, ó ní bá ṣe máa ń ṣe, àtúndán ra.
Ẹ pọ́líṣẹ́.
Àwọn sọ jáde.
Ẹ̀yin bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ tọwọ́ bọ̀ nǹkan, èèyàn rò bóyá ẹ tú ẹ change engine nínú rẹ̀.
Èmi ò mọ̀ pé mo mẹ́ni ó yẹ kí n ṣe lójú ẹ̀.
Ìdán lèmi náà. Èmi wá ṣe dán lásán o, ìdán bòròbòrò ni mí.
Bòròbòrò.
Àmọ́ ń dán gbinrin.
Búrúbà.
Kò ní bàjẹ́ wọ́n yẹn.
New 2024 bẹ́ẹ̀.
TV tó jẹ́ pé tó bá túnú rẹ̀ gangan bó ṣe wà year 2000 ní o.
Wọ́n fi yẹn lẹ̀.
Ẹ̀yin wá lẹ̀ ká. It's done.
Mo wọ́n máa ṣe lójú ẹni because wọ́n náà ti máa ro dán.
Ẹ̀gbọ́n tẹ̀lé ra pamọ́ sínú ilé tí yíyẹn bá tó tẹ́lẹ̀ mọ́ lára gbogbo ẹ̀ mọ́ mọ́ èmi náà máa ń ṣe àwọn dán yìí torí pé owó tẹ̀ san ògbéra lèmi náà lè ṣe.
Délé ò lè bá a dá sìkọ́ táwọn sọ látàárọ̀.
I no fit dey ọmọ IQ ni wọn kan láì wetin we wan dey talk with this kind person ọmọ wọn.
Ah, má fojú burú. Ah.
Ẹ̀gbọ́n.
Hello, má polówó ara ẹ.
Ẹ kó sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n, I will advise you, you should not, please don't look down on me unless you admire my slippers.
Ọmọọba, wọ́n lè look down.
The only ìyàwó mi, she got it for me, she gifted me for my birthday.
O ti marry?
I got married few years ago.
6 years ago.
Few years ago.
View.
Ara àwọn tó ń dorí èdè Iṣẹ́ ọwọ́ òtún tó ń jẹ́ oṣù lọ́ máa ń.
View center. Ẹ̀bẹ̀ rẹ̀ àwọn ló ń dákú bùkátà lu yìí.
Ìwọ náà wò, imagine ara àwọn tá a sọ ni tó bá yá wọn máa bú gọ́ọ̀mẹ̀ntì pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa, oúnjẹ wọn, epo wọn, ìwọ tó yẹ kó lè dẹnu ara ẹ bọ́, ó sì lọ́ọ́ máa rí oṣù ẹ̀ kó máa gbìmọ̀ tó mẹ́ta wọ́n lò sí bí.
Ẹ̀gbọ́n, ìdíje nu ara mi bọ́ bí ti bó ìyẹn tọrọ owó lọ́wọ́ yín rí.
Ẹ̀yìn nǹkan tó ń lọ.
Ọ̀rọ̀ náà kọ́ irọ́ kí ni mo ká ní pé TV 1730 rà láti gbàgbé tẹ̀tí lọ change year rẹ̀, tẹ̀tí lọ policy ẹyọ kan mọ́ta láti gbàgbé ẹyọ kan ní ìmọ̀ náwó rẹ̀ ni Ọlọ́run jọ gbàdúrà wa ní o bó ní ẹ ṣe ń gbọ́n lọ́kàn ro flower set lẹ́wọ̀, flower set lèmi náà wọ tèmi kọjá nkàrà ni.
Vintage
Vintage ṣé bíṣì lẹ wá wà ní ṣé bíṣù ẹ̀ lè ń tẹ̀ wọ̀ yìí ẹ̀bẹ́ yìí náà wọ́n sọ tánú lé ni. Ẹ̀sẹ̀ jẹ́ pé bọ́rọ̀ wa ti jọ yíra wa ẹ̀fẹ̀ gbọ́n ilẹ̀ kan mọ̀ tẹ̀ fóònù wọn.
Ǹdọ̀ bá wọn kò lẹ̀ mọ́, kò sí wàhálà, a máa ṣe business.
Wọn wà pẹ̀lú.
Máa ṣe business, a bá lè ṣe dé àwọn level kan, ayé tiẹ̀ náà máa yí padà. Bóyá wàá yẹ bò dàgbà jù, ìṣẹ́ ló jẹ́ kó gbó. Gbogbo àwọn fìlà yìí náà sì sàwọn sún èbèbè àwọn ológun dúdú lóru ẹ̀ àgbàlagbà ọmọ ọdún mélòó ni ẹ ti ń dúró àwọn fìlà yìí?
Ẹ̀gbọ́n tí ò yé yín pọ̀ ju nǹkan tó yé yín lọ, òjì láyé òjì láyé, èèyàn méjì làwọn tó máa ń dérú fìlà yìí. Àwọn ẹni àkọ́kọ́, àwọn tí wọ́n kàn fi ń kọ́fẹ́ ẹlẹ́dẹ̀ wọn bí irú tiwa báyìí pé kẹlẹ́dà mọ́ ṣòfò, kẹlẹ́dà náà lè bá sin àwa náà padà torí à ń tọ́jú rẹ̀ kó lè bá tọ́jú wa. Àti àwọn bàbá tó máa ń bímọ ta, àwọn bàbá parí nǹkan kan tó máa ń lọ́ mọ́ ń ta tó pé tó bá kú tán létà àwọn gbọ̀mọ̀ wá fún wọn. Fear who dey use this cap. Àwọn bàbá ni àwọn náà dérú àwọn fìlà yìí.
Àkàrà ìkọ́ dàbí ọmọ tó ń domolé lẹ́yìn pàṣẹ.
Irọ́, àwọn olókùn náà mú. Èmi nìkan sì kọ̀ọ̀kan mo ní, èmi àti Kọ́dírì ni.
Kọ́dírì kan náà tó máa ń bèèbú.
Tó já wá wọn.
Kò dẹ́ ń bú yín anybody o. Ah, tẹ́ ẹ bá tọ̀ kò lè bú yín. Àjọ nínú.
Ààrẹ jọra náà, súrà yín jọra. Family ní.
Àwọn ọmọ ìyá ni wa.
Ẹ jọra náà.
Ẹ ní wájú dàbí ansádọ́ àmọ́ kan ẹ̀rí pé níwájú ọlọ́wájú díẹ̀ díẹ̀.
Afa, ṣó máa jẹun?
Jíjẹ.
Àwọn ọmọ bá má ti ju. Àwọn ọkùnrin sọkùnrin ló wà tó bá ní ìdóúnjẹ ó máa wọ kíchìn.
Ah bàbá, ẹ má pọ́n mi lójú bó ṣe yẹ lọ. Mi ní tìjú. Ẹ̀mí ọ̀kẹ́ kẹ́.
Actually, èmi èyí yó, ebi èsì pa mi.
Kí ló máa láì kó jẹ? Ó láì ṣàwámà, pizza.
Mo lè jẹ méjèèjì.
Ṣàwámà àti pizza papọ̀.
Máa jẹ pọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi tí mo sọ tó fẹ́ máa bá yín rajà òun ló dé yìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àwọn ẹ̀kọ́ kú o, ẹ kó kú o, kò ṣe nǹkan tó dá o. Ah, irú kí nìyẹn? Bí lè ṣe wẹ́yìn méjèèjì bí táyé bọ́yìn mo ṣe rọ̀bù tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló tó ń bọ̀ rẹ̀ ẹ̀jà?
Wúrà ibo náà ti rẹ́ni tó ń jà báyìí.
Ṣé bí mo sọ tí mò ń kó mọ́ra fún ọ?
Ó ti yé mi, èyí ò tí ẹ̀ gbúdọ̀ máa ṣàdúró wàhálà báyìí kó tún máa sanwó ọjà. Ẹ ṣé gan ni, ẹ pẹ̀lẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ tèmi gangan, ó fẹ́ máa bá yín rajà, ó fẹ́ dùn bàrà yín.
Ọkọ ẹ̀ ló gbà.
Ìyá alátẹ, ọ̀rẹ́ mi, ó fẹ́ máa bá yín ra ọjà.
Kọ́sítọ́mà, ẹ mú mi bí kọ́sítọ́mà.
Ẹ fẹ́ máa rajà lọ́wọ́ mi. Ẹ pẹ̀lẹ́.
Ó ti yé yín.
Ẹ pẹ̀lẹ́. Ṣé rí rírajà lọ́wọ́ mi yẹn? Ìyẹn ó kéré nú ayé. Ṣé ó ti yé yín nísìn? Bí mi ṣe wà yìí, èmi ò ń pálíkì o. Ṣé ó ti yé yín sìn? Àṣẹ ló máa rẹ o, kò lè rẹ mí o.
Mi ò, àṣẹ ló máa ń give up.
Ọjọ́ ìgbé èèyàn gidi wọ́n. Èèyàn gidi inú ayé. Ọ̀rẹ́ mi, yóò sọ fún ẹ.
Wàá gbà.
Ẹ kú mọ́gájí.
Wàá fẹ́ la.
Ṣé rí àwọn tó kọjá fún mi ló máa ń kó fún mi láwìn ni? Torí condition tí mo wà. Tẹ́mi náà bá dẹ̀ ti dẹ́ta, èmi náà ṣàánú fún àwọn èèyàn. Mo ti mọ ọkọ̀ tó bó ṣe lọ. Ṣó ti yẹ ní ìsìn? Ṣé rí kí táwọn fún yín kò dàbí pé kí n tètè rí owó mi gbà.
Ṣé ìwọ náà ní tètè sanwó ni?
Kí n má tètè sanwó bíi ti báwo ẹ̀ wò. Tẹ bá ṣe kó ọjà fún mi báyìí, ṣèbí bá tó bá yẹ kémi dáwó padà kí n tètè dá padà ní. Ó ti tán.
Ṣé ẹ ti lẹ́kún àdìtí rí? Ẹkún àdìtí.
Rárá.
Ẹ kò lè rẹ́kún àdìtí. Bébé mi ò rí, èmi àti yóò ṣáàjà rí.
Ẹ kò sí wàhálà. Tẹ bá sọ pé bàbá mi rajà, èmi kan wà lé fún yín. Ṣó ti yẹ ní ìsìn? Ó kọ̀ jẹ́ pé má jẹ́ kó ṣe kí ni? Kò pẹ́ kí.
Kò ní pẹ́, kò ní pẹ́.
Irú ọjà irú kílẹ̀ fẹ́, ọṣẹ ìfọṣọ.
Ẹ mo fẹ́ ńlá yìí mo fẹ́.
Ṣé ní gbogbo àwọn èèyàn? Wọ́n kọ́ ọ̀rẹ́ kẹ̀rọ mi.
A ò lè lanu sí àtẹ̀gùn.
Èmi sì máa pẹ́ bí ti sàn ní adé ẹ̀yìn máa wo lẹ́kọ̀ọ́ ọlọ́kadà gbogbo ẹ̀ ló ti ẹ̀dá pàwọ́pàwọ́. Ah, bí mo ṣe ń wọ ọlọ́kadà yìí, ó dà pójú kan dùn. Ọlọ́kadà, ọlọ́kadà, ṣé ń lọ ni?
Mo ń lọ ni.
Ẹgbẹ́ mi dé Sanga, Sanga.
Sanga.
Sanga kú àlejò wa nídùúgbẹ̀ ló ń bọ̀ wá sọ funfun fìlà kónkóló Sanga, Sanga, Sanga.
Sanga. 1,000 ló wọ yín.
Ah! Mo dáná.
Kí ló dé?
One what?
₦1,000.
Ní Sanga lẹ́gbẹ̀ẹ́ RCM ń bẹ̀ wọ́n.
Ẹ RCM ń bẹ̀.
Ọyẹ mọ́ gbèmí dé géètì Sanga. Ẹ kàn gbèmí dé bí ẹ̀yìn ibi junction ibi táwọn ọlọ́kadà mú park sí.
₦1,000 náà ni. Àdàgbò gbèsè náà ń pè ń gbálásì. Ìyẹn jẹ́wọ́, ìyẹn jẹ́wọ́. Sẹ́yìn ọmọ tí dọ́là ń sọ ní ìsìn.
Èsè dọ́là lẹ́wọ́ fi ń repo sí ọ̀kadà ni.
Àti dọ́là bá ti wọ́n bí ìgbà tẹ́pọ̀ wọn náà ni gbogbo nǹkan ní wàá fẹ́ tì.
Ẹ wò béèyàn bá lówó lọ ẹja mọ̀. Èwo ni pé bẹ́ẹ̀ sì ń jẹpo. Ah, Sanga ń sálẹ̀ ń bí.
Ọ̀dà náà ẹ sá fún mi 600 ẹ yẹn.
600 kí ni 300 mo ní.
Ààrẹ kò lè lọ.
Mo pín méjì ọgbàgbà fún yín.
Kò lè lọ, kò lè lọ, ẹ san 500.
Ọ̀yá máa fún yín 400.
Ẹ̀kọ́ ẹ wá ìwà kò lè lọ ₦50 sí.
50 naira kí ni 450 450 fọ́kadà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Fọ́kadà.
Tá a bá ti lè san 450 ẹ bọ́lẹ̀.
Ọ̀yá ìjà lọ máa fún yín 420.
Kí ló dé?
Máa fi 30 naira tó wà lórí rẹ̀ mú pure water.
Ẹ̀wọ̀n ọ̀tẹ̀ ta pure water gan ní ìsìn wọn ta pure water gan ₦30 mọ́.
30 naira mẹ́ta mo fẹ́ mú.
Àmọ́ ní ₦50 pure water ẹyọ kan ní ìsìn.
Mẹ́ta wọ́n wà jẹ́ 150.
Ṣé ìwọ náà ẹ tún rò mí lọ́jọ́jà rẹ?
Ọ̀yá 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 máa fún yín 430, ọ̀yá máa fún yín 430.
450.
Kí gbọ́ 450 tó kú lọ́wọ́ mi ní kí n kó fún yín.
Ṣé ẹ fẹ́ lọ àbẹ́ fẹ́ bọ́lẹ̀? Ẹ mọ̀ ní mi lára ẹjọ́ tó lọ́wọ́ ní níyí lára.
À ní lọ lékú lọ́wọ́ máa fún yín 450 àmì ẹ̀ra pure water ẹyọ kan fún mi gbà.
Àjẹ́ ń ṣàdúrà náà ni.
Ẹ̀ra pure water kan fún mi o.
Ẹni sùúrù jáde. Mo tí ìjọ jí tí ìjọ ń jí àtẹ́lẹ̀.
Ọlọ́mọdé ara padà sábúrú. Gbogbo skin yín lọ fáyín ọlọ́mọ tó sun yín dédé ọ̀kadà.
Àkọ́ndíṣàn Nàìjíríà ni ẹni sùn ẹ má wọ̀rí ẹ yóò wọ̀ yóò wọ̀ yóò wọ̀ yóò wọ̀. Ó ti wọ̀ báyẹn ní ìsìn. Ó ti wọ̀.
Sáwà máa bẹ̀ lọ́n fún yín pé ah sáà bẹ̀ lọ́n fún yín kárẹ́ kẹrẹ́ yàn sáyé fún yín kẹ́ lè sọ biography yín fún wa ni. Ẹ sáà
rọra yóò ṣiṣẹ́. Yóò yóò wọ́n tún kọjá o.
Wọn ọ̀dọ́dọ̀ wa. Sẹ́yìn tẹ́ fẹ́ gbé mi dé Sangare.
Ẹni sùn.
Ẹ mọ tẹ́ ń ṣe o. Ṣé pọ́sẹ́sọ̀ náà ni ò jẹ́ kẹ́ rí kíní ìṣe báyìí?
Àgbẹ̀ náà ni gbogbo rẹ̀ lórí bákan bákan.
Lẹ́yìn tẹ́ ti sọ àṣírí ara yín tẹ́lẹ̀ léponú ọkọ̀. Tẹ́lẹ̀ léponú ọ̀kadà.
Ẹ jókòó dáadáa o.
Ẹ ń sọ ẹ ń sọ ẹ mọ ẹ rọra yọ ọsẹ ẹ ní sófo.
Ok, kò sí wàhálà ń gbà lọ́yẹ̀ ẹja.
Ẹ pẹ́ bí ti sàn yáde. Mo dáná.
Ẹ fọkànbalẹ̀, kò sí nǹkan kan sáà ní ẹ fọkànbalẹ̀.
Ẹ ń sọ ẹ ń sọ ẹ ń sọ. Sanga kú àlejò wa nínú
Ẹ má pa ẹ bá ti gbé yẹn pariwo lẹ́yìn mi o.
Ẹ má bínú mi sálárìwò.
Gbogbo lówó níṣẹ́ ni bẹ́ẹ̀ yóò ṣe tọ̀wọ́n á ṣe
Hello. Ah, ẹ̀gbọ́n.
Fìlà ti ṣe o. Ẹ bá ń fi dé. Ẹ bá ń fi dé.
Ẹ̀gbọ́n, ẹ rọra o.
Ẹ sábà ń fi dé. Ẹ ti fi bò mí lójú. Ẹ ti fi bò mí lójú. Ó dáa báyìí. Ẹ sáà jàrá mọ́ ọ lọ. Mo ń gbọ́ yín.
Hello, ta ni ń sọ̀rọ̀?
Wà àmùdá, ṣó mọ̀ ọmọ ni tó bá mọ ẹni ṣó gbóhùn ẹni ni Délé ló ń bá ẹ sọ̀rọ̀ jọ ọ̀rẹ́ Dọ̀tun.
Ah, ẹ̀gbọ́n, ìmọ̀ pẹ́yìn ni alágbára lẹ́yìn. Ṣé ẹ wà pa? Ẹ̀ẹ́n. Inú àdúgbò ẹ wo àtijọ́ àtijọ́ mú lèmi ń bá káàkiri o. Kó lè bàdá, kó lè bàdá jù báyìí lọ là ń bá káàkiri. Ẹ̀ inú àdúgbò mo ṣẹ̀ṣẹ̀ ń kó inú àdúgbò ni.
Ọlọ́run máa gba ẹ̀pẹ́ lọ́kadà iná alfa amolúwa ọwọ́ aṣọ lè yọjú sí mi. Anyway, normal normal náà wọ́n fẹ́ ta mọ́tò kan.
Ah, báyẹ̀ ṣe wá lè tó bá wọn. Tá a bá ti rí kò sọ̀rọ̀. Tá a bá ti ya fọ́tò rẹ̀ tá a sa sórí abọ́, àwọn ayé ò rí lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n sanwó. Ẹ̀ẹ́n, níbo lẹ́yìn wà?
Ẹ mo wà lọ́dọ̀ Dọ̀tun sẹ́ẹ̀, ilé Dọ̀tun mo wà. Mo fẹ́ ta mọ́tò kan, máa bọ̀ jẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀.
Ah, ó ti lọ bá wọn, ó ti lọ bá wọn, ó ti lọ bá wọn, kò sọ̀rọ̀ ẹ̀ torí mi. Mo ti ń bọ̀ pa, màá tó dé pa, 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 pa lọ́rọ̀ tèmi.
Àìgbá yìí mi ní wáyé tiẹ̀ má jàbọ́ lórí ọ̀kadà o. Jẹ̀dẹ̀ jẹ̀ jù yẹn kí yẹn yọ sẹ́bọ̀n tá a ṣe yẹn sọ́wọ́ ní àfihàn wọ̀ ọkàn tí yẹ yẹn pọ̀ mọ́ iná àmọ́ bí alájẹ́ ẹ̀ máa wá bí òun máa.
Ẹ bá ń tọ́n padà, ẹ dákun.
Kí n tọ́nù padà.
Ẹ bá ń tọ́n padà.
Kí n tọ́nù padà bó.
Ẹ bá ń tọ́nù padà.
Owó yín ti wọ́n sínú.
Ọ̀rọ̀ tí yóò ṣe jowó lọ bá, ẹ bá ń tọ́nù padà.
Ọlọ́mọ jàrí kò sọ àbí yẹn bá gọ̀kadà lọ́dọ̀ mi bí ẹni pé èèyàn bu òye wọn bóòtù ni ẹ̀kọ́ sì ni.
Ẹ mọ̀ ń lọ ni.
Àti débi tá à ń lọ tọ́tẹ̀ tó lẹ́sìn.
Èyí tí ìdébẹ̀ sangasi jìnnà. Ẹ bá tọ̀nù àpòpọ̀ ni mò ń lọ. Ibi tálàfin ti máa ń kí yídì. À ń popo.
Owó yìí ti di 1.5. Kò sí wàhálà, ẹ jẹ́ mú mọ́lẹ̀.
Ibi kí lórúkọ ẹ̀? Ibi tó ti máa ń kí kíní mò ń lọ. Ibi tó ti máa ń kí yídì nígbà ìtúnu àwẹ̀ wọn.
Lẹ́nu àbí?
Yídì tálàfin ti máa ń kírun.
Ibẹ̀ jìnnà o.
Kí ló jìnnà? Ẹ dákun, ẹ tán padà jáde.
Kò sí wàhálà. Kò sí wàhálà o.
Ṣé kí n bá yín tì ní? Ẹ jẹ́ n bá yín tì, ẹ jẹ́ n bá yín tì.
Kì í ṣe tẹ̀lé Kì í ṣe tẹ̀lé tì, kì í ṣe tẹ̀lé tí o.
Àjọ ń lora wa ni, ẹ jẹ́ n bá yín Tí mo lè tiẹ̀ sí ń lọ.
Kì í ṣe tẹ̀lé tí o. Kò sí tó ṣe, kì í ṣe tẹ̀lé tí o.
Ó dáa, mo ti gbọ́.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Nọ́mà nọ́mà kọ́lọ̀ mọ́jà ara padà sá burú ni. Ẹsẹ̀ yín gangan ò tó lẹ̀.
Ẹ kò sí wàhálà. Tẹ́ bá mọ kọ̀ǹdíṣàn tó dé bá mi tí mo fi ṣiṣẹ́ ọ̀kadà ni. Wàláì bí kẹ́ ẹ rówó lónìí kẹ́ ẹ fún lówó lọ́la ni.
Ṣé mo sọ fún yín gbà mo fẹ́ gùn yín pé fresh pé ẹ̀ ìsọlọ́kadà original.
Mo ti lówó rí. Ọlọ́mọdé alápadà sí aburú ni.
Àmín, àmín, àmín.
Kò sí wàhálà.
Biography yín ní pa náà mọ́ sí ni bóyá kẹ́ mọ́ sọ̀tàn ayé yín mọ́ o.
Kò sí wàhálà.
Biography yín ń pa náà ọ̀kadà o.
Òun kọ́ ìgbà míì tí bá rárò kan mọ́ rí bákan bákan lára mi. Ẹ dúró dáadáa o, mo fẹ́ fò mo fò ní o.
Ẹ mọ̀ fò òye Ẹ̀gbọ́n Fìlà yín ti sí o,
Ẹgbẹ́ o ti sí. O ti sí, o ti sí, ẹ bá dáàbò.
Ẹ̀wọ̀ bẹ́ẹ̀ sísẹ ẹ mọ̀ wọnú gbó lọ ọ̀nà ní kẹ́ á pòpò ni mò ń lọ ẹ̀gbọ́n.
Kò sí wàhálà, ẹja lọ.
Ẹ̀gbọ́n, ẹ yọ fìlà lọ́wọ́.
Ẹja lọ.
Mo dáràn. Ah, ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi.
Ó ṣe bí tó ṣe sí ló ṣe sí.
Àmúdá àfànà ẹ mọ́nímọ́ní òun ni ọmọ yọmọyọ ẹ tí ó bá mọ́ yóò sọ nínú ayé o fẹ̀mí mọ̀ sọ̀rọ̀ ó yẹ.
Téèyàn bá mọ̀yàn mọ̀yàn ní ọ̀sán àwọlé ayé.
Mo máa ń gbọ́ nice.
Ah, èmi náà nice.
Oníṣà onídìí fèèyàn mímọ̀ sọ̀rọ̀ èèyàn ní ẹ.
Èmi náà mẹ́yìn náà mo.
Mo gbé tí wọn bá ti mọ̀ ẹ́ gbogbo lónìí o.
Wàláì.
Ó máa ní ó máa yọ wá ó yá ẹ̀ ṣé wà ládùúgbò tẹ́lẹ̀ nígbà wọn mọ̀ pé ìgbà wo ló débi.
Ẹ wo ọ̀rọ̀ owó ni bísínẹ́sì tí yọba ti mú wá, ọmọkùnrin gbọ́dọ̀ mọ́ sunlé. Aṣọ àlè orí ọ̀kadà mọ́ wa mo ti ń jáde lọ. Bẹ́ẹ̀ sì pé ń bá ẹ̀mí. Ẹ turn back.
Ó ṣòpò wà business oriented ẹ̀ tó máa fọ́rọ̀ owó ṣeré nǹkan tó lọ fún àní ó lè jẹyà kó lè tálákà.
It's not for children.
Is it?
And as in àwọn àgbàlagbà náà mọ scope bí yẹn ṣe ń lówó and I'm one of them.
It's called for children.
Old man ni.
Ah, olórí ẹ ó lọ sí NYSC ni.
Ah, oriented camp nù.
Orientation camp.
Sàn lèmi yọ It's needed yo.
Idea ló gbà. Ó like ẹ orí ẹ.
Ṣe rí téèyàn bá tiẹ̀ èèyàn gbọ́dọ̀ nídìí owó common reason. Bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí ní tí mo lè fowó ṣe pọ̀ nù ayé.
I see.
Ẹni tó mọ part of the body. Orí head, imú, nose, ẹnu kankan.
Ẹnu is mouth náà kankan.
Ẹ mọ̀ mọ́ àmọ́ ìfẹ́ mọ̀ lọ fáàn tí wọ́n bá ní kí n máa sọ gbogbo ẹ̀ báyìí ilé oṣù ilé ọmọ.
I see.
Ká nípa yìí náà mọ English lóòótọ́ fẹ́ máa correct gbogbo àṣìṣe mi. What is English of pàákàdì?
Pa?
Pàákàdì.
Pa what?
Pàákàdì tó yẹ pé tóbi bá wọ jeans spring, ibi tí jeans spring máa ń lọ́gbà ibẹ̀ ní pàákàdì. Can you tell me the English of pàákàdì?
I get back to you.
Èmi náà ká yín. Ẹ kájọ mọ ká wálé ayé yìí. Ẹ wọ́n jà sọ́ra wa o. Ẹni tó bá ń bá rìn mọ́ fura sí. Ẹni afurasí ní ọgbà kí
Má ba a máa ń gbórí yọmí ni. Àwọn òwe ẹ nìyẹn.
Mò ń gbọ́ Hamzat náà ẹgbẹ́nu sí máìkì àwọn aráalé ń gbọ́ yín.
Ah, gidigo.
Àwọn múdàmúdà ní wáyé
Àwa nu. Bámidélé ẹyọ kan tèmi náà mọ̀ ẹni ẹ̀yìn tí mo mọ̀ fi síbù. Ó tún ní Bámidélé kan náà tó ti tẹ láyọ̀ tí máa ń tẹ̀wó fún mi steady steady. Ó dà pé ẹ̀yìn gift tí wọ́n yìn sáà mọ̀ reason sá lókè tí ara wa mọ̀.
Yóò náà ìyẹn ẹni boko lọ fáàní wọn náà ni.
Ẹ̀ mo ṣe rí ngbà kan.
Ó máa ń ṣe àì.
Mo sí finish ní ìgbà tẹ́yìn àwọn èèyàn bá mi gbà níbo ló tún wà mí, mo ti kó bàtà, mo ti lọ yọ wọ́n tà mọ́rin àjò máa ń gbà á sọ̀ra o.
Ìyẹn dùn ẹ̀mí mo lẹ́gbọ̀n kan.
Alẹ́ tó ìjọ mẹ́ta yìí ìgbà rówó gbà mọ́.
Kí ló dé?
Mo bá lọ sí research, wọ́n sọ pé ọ̀sẹ̀ làwọn ọmọ òwú ẹ̀.
Tó tún fi gba.
Tó fi gba gift tó Ilé ayé ò yí sí láti gbé.
Kí ló dé? Kí ló le tó yẹn? Lórí tap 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 yìí náà.
Owó gbóná ni ẹlòmíràn ti mú kókóró yọ kó tó bẹ̀rẹ̀ sí ní sí tátà torí tí wọ́n ńlá tí wọ́n bá mú gbogbooro sí kò ní ṣiṣẹ́.
Wọ́n máa ń lá kí lọ tó máa mú gbogbooro kó tó lọ.
Bàbá tó wá mú gbogbooro òun yóò àmọ́ ọ̀rọ̀ ọ̀nù wọn.
Láìṣẹ́ díẹ̀.
Ìdí tá fi máa ń gbé olóore wọn ṣépè nù. Ní ìbá tẹwọ́ fún mi. Kẹ́sọ́ wọ̀ mí kẹ́sọ́ ó máa gbé wọn sí.
Wọ́n á yàn sórí burúkú ọba tí mọ́tò ń jóná lọ́tún jóná lọ́sì.
Kọ́lọ́n dákun kó ṣàánú.
Abá tí mọ́tò ń jóná lọ́tún jóná lọ́sì.
Àfi kọ́lọ́n dákun ṣàánú wa.
Ọmọ ohun tí dọ́nà wí lòun rẹ̀ ni.
Hard hair money wa kọ́lọ́n máa jẹ́ àmọ́ wo báyìí ká sì máa sunkún.
Ó máa lọ mí ìyá máa ṣe fídíò ẹ̀.
Àmọ́ kéèyàn ọmọ mọ̀ kàn máa kàn ó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó lọ fà.
Àsìkò Ọlọ́run ló jájú.
Ó lọ fà. Ṣé pé ẹlòmíì kan tó máa ń sọ tap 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 ṣe àwọn èèyàn máa ṣíà.
Ẹ̀jẹ̀ ń já yín.
Já mi tán.
Ṣé ibi tí ilẹ̀ dúró yìí èèyàn kan kí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àfẹ́ bù. Ó ní ẹ̀yin Ọlọ́run ti fún yín. Kẹ́ tó sọ́ba yóò ti máa bá yín sọ wọ́n tó máa lo sáǹdì yín. Nígbà tí ẹlòmíì ọkọ ilé tó bá gbìyànjú tó ní talent tó náà sọ wúlúwúlú yóò tún kọ use this sand, ìyàwó lè rò ní bá lò. Kódà kọ́mọ ti tap tap gan, kọ́mọ tap tap, ìyàwó lè rò ní tap yóò ti sùn lọ.
Yóò ti sùn lọ.
Àwọn ẹbí rẹ̀ gan ẹ bá ń sí àwọn ní sí nígbà báyà yóò filẹ̀.
Mo ṣe àwò ní Ẹlòmíà ní ẹbùn kó lọ fà ìyá ló ń bò fún.
Ẹnìkan kan ò ti rí nǹkan kan bọ́ mọ́.
Wọ́n bó nǹkan kan fẹ́ lómi.
Àní nígbà mi lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn ti bó fún rí. Ẹ̀fọn náà ń bó fún ẹ̀fọn ti fẹ́ jẹ pa.
Olẹ́gbọ̀n kan náà orí TikTok láti mọ ibi tó wà ẹ bá mi ra mẹ́fà ìrànwọ́ hùn. Ó má gbà pé òun wà live. Àmàlà mẹ́fà ìrànwọ́ hùn ló máa ń sọ.
Ẹgbẹ́ ìjẹran.
Akáyì padà láàrin mi àti ẹmọ sínú mọ̀sùkùn má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo fẹ́ ta mọ́tò mi.
Ẹ̀yin ẹ ti sọ bẹ́ẹ̀ lórí báìkì ìdí tèmi náà ti sáré wá nù.
Àmọ́ pariwo ọ̀kadà òjò gbọ́ ni.
Èmi Business orient.
Ìwọ. Etí ọba ní etí ọba lóko.
Àwa tá à ń jẹ́ bẹ́ẹ̀ lájọ.
Mi ní wáìtì.
Àmì ẹ̀yin náà ní dẹ́ni
Ẹ fẹ́ ta mọ́tò yẹn ni normal normal ẹ̀ 3.3 mo gbélé torí títì ẹ̀, but sórí bóyá wà yẹn 3 million ni kò tẹ̀ sí mi. O bá ta 3.8, o bá ta 3.9, o bá ta 4 million kò kàn mí. Kò bẹ́ẹ̀ mi tẹ 3 meter kò máa kó yòókù lọ.
3 million ní kọ́kàn.
Ní kò kàn mí, iye tó bá wọn ẹ̀ kò ta kò kàn mí. Ṣó yẹ interior clean, body clean, first body ni engine ẹ̀ ṣaṣa.
Fọ́tò la máa ń present fúnra wa, àwa ní group dealer táwọn drop.
Ah ah, ṣé màá ta mọ́tò tí ò lẹ́ńjìn?
So wọ́n ti tú rí.
Wọ́n ò tún rí. Ah ah, ṣaṣa ló wà, first body dẹ̀ tún ni, interior everything clean, leather ni.
Páànù.
Ẹ kíkà.
Páànù.
Kíkà start ẹ tom start ni. So bẹ́ẹ̀ mi kó 3 meter, iye tó bá wọn kò tà máa kó yòókù lọ.
Àìmọ̀ wọ̀rí Ọlọ́run bá wa ṣe.
Àmín.
Àṣejù ní Ọlọ́run fún wa ṣe. Nígbà tó Ọlọ́run bá fún yàn ṣe tó sì pọ̀ ńlẹ̀, ó ṣe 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 ẹnu ẹ̀ lè yóò kú sí.
Èmi ò fẹ́.
Àmọ́ kọ́lọ́run bá yàn ṣe ni.
Àmín, àwọn gbọ́ Yorùbá gan-an.
Nǹkan àbáfọ̀ pé mo gbọ́ Yorùbá, wisdom ni kò fi mí lẹ̀ rí.
A kò ní fi ẹlẹ̀ láéláé.
Àmín àṣẹ.
Èyàn orí yọmí ni ẹ.
Ẹ gbà mí gbọ́, èmi mo súnmọ́ lágídígbò náà.
Ẹ̀wọ̀n wà lágídígbò lọ́nà express kàtó dọ̀yọ̀. Èyí ní gbàgbà àwọn ọkùnrin máa gbà sáà.
Àmọ́ ká má sọ kọ́kọ́ mẹ́ta kó ẹyọ kan.
Mi gbọ́.
Ọkàn tẹ strong yìí náà ni.
Ìtẹ̀kùtẹ̀ ló tẹ owó ọ̀rọ̀ ń tẹ̀lé ẹgbẹ́nu sí mẹ́ẹ̀kẹ́ sọ́sókè yàrá ní gbọ̀ yín o.
Èèyàn Yẹmi tí ń wọ mọ́tò.
Báwo la ṣe fẹ́ ṣe?
Ẹ mọ̀ wọ̀rí, màá máa ṣe sá sórí gbá.
Ok.
Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí nìsín, tá bá ti ní picture rẹ̀ lọ́wọ́ kì í sẹ́nu láàbì wọn polówó, màá kàn sá sínú WhatsApp group àwọn dílà ni.
Ó wà ní dealers WhatsApp group.
Mo wà bẹ́ẹ̀ ta ní ta mọ́tò.
Pẹ̀lú fóònù. Ó ti yé mi, ó ti yé mi.
Tá bá ti tẹ́lẹ̀ máa ra iPhone.
Wà ra iPhone.
Máa ra iPhone bí iPhone 6 méjì, ó ti di iPhone 12.
Advanced Android ló ra.
Irọ́, àṣejù ní iPhone 12.
iPhone bẹ́ẹ̀ láti iPhone 12 tó bá ti ní iPhone 6 advanced Android ló lò. Fọ́tò a máa wọ orí a máa blend. Owó má jẹ́ àwọn kan tó ń lo fítà ya fọ́tò.
Àṣírí náwó náwó mọ̀ ń sọ. Àṣírí náwó náwó mọ̀ ń sọ kò ní tún ní sòjú àwọn ẹni bá mọ̀ owó lò lówó mi àbágbé. Ọ̀mù tí kì í ṣàpá owó owó ẹ̀ ló ná.
Ọ̀gá wa.
Ẹ̀yẹ́ bu àlápà.
Ọ̀gá wa.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọn náà tó wá lóògùn fún mi?
Tí mo fi ń hype yín ọ̀gá.
Kí ló hype mi fún? Hype man ni ọ́ ni. Wọ́n mi dáadáa, èmi ò ṣe é ṣàgùn sí o. Orí akílà àwọn dọ́ta ẹ̀yìn ọmọ, ó gbé sẹ́rẹ̀ mi ṣẹ̀kẹ̀, orí mi
Orí o, orí o, orí o, orí o, orí o, orí o. Bàbá orí burúkú tó ń tan reflector. Orí o, orí o.
Orí bá mi ṣe tèmi ní kọ́ báyìí. Get out!
Ẹ dákun ẹ jọ̀ọ́, ṣé olóògùn ni?
Ó ní oògùn. Bẹ́ẹ̀ ni wọ́n sọ.
Ẹ mọ pẹ́ǹtì mi ẹni àìmí èso lóògùn ẹ mọ bẹ́ẹ̀ ni ṣe jẹ́ sí mi, ẹ mọ bà mí jẹ́ lójú rẹ̀.
Báwo ló ṣe lè jẹ́ sí ọ?
Mo torí mò ń gbé wọn kiri látàárọ̀ náà, mo béèrè owó. So bẹ́ẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ kíní ti fẹ́ mọ, ó ti fẹ́ mọ wọnú ara wọn.
Ẹ rọ arákùnrin, ẹ fọkàn ara yín balẹ̀, wàhálà tí yín náà pọ̀. Wọ́n pẹ́ǹtì mi, ẹ sáré gba kọ́lọ̀ tán kùn mí.
Àbọ̀ṣe sáré àtàkì yín náà, ó mú fura dání.
Wọ́n fún mi ní yellow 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 white yellow.
Ẹ ṣé wọ́n rí yìí tì ní.
Green white green ni mi ń sá sọ èdè mi láti gbàtà àtijọ́ ń sọ̀rọ̀.
Kò sí wàhálà, ẹ jẹ́ sọ.
Bó ti wà yìí, bó ṣe wà yìí, bó jẹ́ àdáa ni.
Kí èwo ni jáde àlè bẹ̀? Ṣé ń gbàtẹ́ wálé mi lọ́jọ́ bí mi? Ṣé ẹ bá àwọn babaláwo pàdé ń bẹ̀? Kí sáwọn àfa oníyàrá tí ìfúnlẹ̀ bá ń bẹ̀.
Ẹgbà náà wà ń kọ́, ṣé mo mọ kọ̀rọ̀ ẹ? Ṣé mo mọ inú ẹ?
Ẹ wá mọ inú mi, ẹ wá mọ kọ̀rọ̀ mi, bóyá kẹ́ wá gbé pẹ̀lú mi fóṣù kan o.
Irọ́, kẹ́mi kókó lè tèmi. Kẹ́mi kókó lè.
Ṣé bẹ́ẹ̀ lẹ fẹ́ mọ inú mi, ẹ̀yin lẹ wá nǹkan tí ò sọnù káàkiri lọ́dọ̀ yín. Bóyá kẹ́ wá gbé pẹ̀lú mi, àwọn ọmọ tí ń wà pẹ̀lú mi kẹ́ rí pé wọ́n ń pọ̀ sí i. Ká ní pé mo ní nǹkan kan kọ̀rọ̀ yàrá wọn ti ní sálọ lẹ́yìn.
Wọ́n fàájì ni mo wá ṣe ní máa má.
Ìtẹ́ nínú yàrá náà lè jẹ́ káwọn ọmọ wọn pọ̀ sí.
Ẹ bẹ̀ lọ́wọ́ àwọn ọmọ tó ń tẹ̀lé. Ẹ̀yin tún ya wèrè o, kí lẹ tún fi kún yìí?
Irọ́, wọ́n bí fàájì ni mo wá ṣe o. Bọ́mọ ọmọ kìíní tó tí máa bọ̀ ta pààtì aspirin tí máa bọ̀ ta pààtì, tẹ́yàn bá wọnú ọmọ yẹn yóò mọ̀ bóyá oníṣìgìdì.
Ẹ wọnú rẹ, ẹ wọnú rẹ bàbá. Ẹ wọnú rẹ.
Ẹ n ta bá wa bí ẹ sì jẹ́ aṣọ.
Ẹ̀yin náà ẹ wo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ọlọ́mọ jẹ́ kí pọ̀jù ọba wa. Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹnjìníà tó ti gba sìmẹ́ǹtì sọ́wọ́ látàyè 4,500 tó ti wá sẹ́ndì picture sìmẹ́ǹtì ó sìmẹ́ǹtì sẹ́ni ẹlẹ́ni pé àmọ́ tí bí ayé ra ń tọ́pọ̀ lé 100 bag sìmẹ́ǹtì ti wá di 10,000 plus ní ìsìn wá ń gbọ̀n káàkiri. Ìwà rẹ̀ lẹ́ ń wò.
Kò sẹ́ni tí frustration bá. Ìgbà tí ò ní sìmẹ́ǹtì gan lọ́wọ́ gan, ó ń frustrate fúnra lára rẹ̀.
Àbí kọ́lọ́dà kan sàmì wo.
Mo wá sí fàájì ni. Ẹ má fi ẹjọ́.
Èmi náà wá fún yín ní dùnú ni àti ru ayọ̀. Ẹ̀yin mo gbé bísínẹ́sì wá ní o. Èèyàn mi kan fẹ́ ta mọ́tò. Fẹ́ ta mọ́tò ni. Ẹ mú tí yín, ẹ mú tí ẹ ti kọ́kọ́ sẹ́yọ kan.
Business.
Ẹ fọkàn sọ̀rọ̀ owó débi pé.
Gbogbo tó bá ti jẹ́ business èmi èmi ṣeré. Báwo ni business ọ̀hún?
Ẹ̀yin bàbá ọkọ̀ kan nìyẹn kan fẹ́ ta. Ọkọ̀ táwọn ìgbẹ́ ẹ̀sìn burúkú.
Ẹ̀sìn burúkú ọkọ̀.
Ọ̀yá fi hàn wọ́n, fi hàn wọ́n. Àgbọ́kọ̀ débi ni. Bàbá ọkọ̀. First body páànù.
Ọkọ̀ rẹ̀.
Tá ẹ bá fọwọ́ kàn yóò dún gbọ́ngbọ́n. Bàbá ọkọ̀ páànù.
Ọkọ̀ rẹ̀.
Bá tó palẹ̀kùn rẹ̀ yóò dún.
Eléyìí gangan ni wọ́n ń pè láyọ̀kẹ́lẹ́. Kí ni alọ́ọ̀rìmù ní bẹ ní gbogbo ẹsẹ̀? Káfáàsì burúkú.
Kì í ṣe pé alọ́ọ̀rìmù náà máa ń pè bàtà bàtà ẹsẹ̀ burúkú tí ń dán gbìnrín bí ewu òjì.
Káfáàsì. Ẹ wàá mú tá a ṣe báyìí.
Ẹ̀yin 3.5 ni kò dín o.
Three.
3.5, 3.5 million.
Tí
Ní kí ló ṣẹlẹ̀?
Ìrẹ́ ìwo ni tírí ṣé tírí ló kọ rẹ̀?
Àbí
Sọ fún pé tírí ló ń jẹ ni.
Nítorí 3.6 ni wọ́n láwọn fẹ́.
Irọ́ irọ́ irọ́, ẹ má bá high price. Mo sọ pé nítorí serious buyer. Mẹ́sàájú serious buyer kó kàn san 3.5.
Ọ̀rọ̀ tí wọ́n wà lórí tí a ti wà lórí 3.5 báyìí.
Ni mo wà, ni mo wà, èwo la ti wà.
Ẹ̀dùn sẹ́ ẹ̀ mọ̀ yìí tẹ̀ fẹ́.
3.5 ni mo fẹ́ ta, ni mo fẹ́ ta. Ẹ mo bá mi surprise jọ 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 ọlọ́kadà lásán ni ọ.
A jọ wà lórí iṣẹ́ yìí.
Ayé bọ́ sí ordinary ọlọ́kadà ni ọ.
Ọ̀rọ̀ yín sú mi o.
Ẹ má bínú sá,
ẹ má bínú, ẹ má bínú.
Now mọ́tò yìí sìn, èmi ní èèyàn kan tí ó kò wọlé lónìí báyìí báyìí.
Káàsì.
Bẹ́ẹ̀ ni Tá a bá ti rí
Ẹ fẹ́ràn gbowó. Ẹ bá pé dọ́kúmẹ́ǹtì pé.
Lóun náà bá rí báyìí yóò wò pé mọ́tò ọmọ yahoo rè.
Àlọ́ gbẹ.
Torí ọmọ yahoo èlò ọkọ̀ ńlòkulò. Bẹ́ẹ̀ bá ra jẹnẹrétọ̀ wọn sáásá lè rà. Ó dàbí àmọ́ jẹ jẹnẹrétọ̀ ọmọ yahoo. Torí wọ́n tàn látàrọ̀ dalẹ̀.
Èyí tó bá búrọ́kì ni o, èyí tó bá lówó lọ gangan.
Ẹ wàá mọ̀ bá ń ṣe. Ṣé wàá rí eléyìí báyìí, àjọ máa rówó lórí ẹ̀ 3.5 máa mú ìlọ́dọ̀ ẹni tí ó rà. Ṣùgbọ́n tá a bá ti dọ̀hùn 4 million ni o. Four èwo ni hùn á ní 4 million ní abẹ́ ta. Á tún sọ fún ọ pé ọkọ̀ ọmọ yahoo ni.
4 million kẹ.
4 million.
Sẹ́ni wọ́n sọ 4 million.
Ọmọ sọ.
Ah, 4 million á jèrè 500,000. Kí lẹ́yìn 550,000 sí báyìí?
No, àwa la ní.
Ta lẹ́ ń bá sọ? Èmi mo ní 500 yìí. Ẹ̀yin òfin tí yín sí ni.
Èrò kò sí tèmi bẹ́ẹ̀ o. Ó fẹ́ fi tiwa sí ni mò ń yọ kú o.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí ọ̀rọ̀ pé wọ́n lóògùn? Ẹ má kì í ṣe pé wọ́n lóògùn lóòótọ́, bẹ́ẹ̀ bá dánrú ẹ̀wọ̀n lọ́mọdé kárí kò sí dáadáa.
Ẹ wẹ̀ tí ẹ jẹ́ àkó ẹrú náà ká tó sọ iye táàtà ọkọ̀ tí ó jìyà.
Ẹ jẹ́ kọ́ mọ ẹ̀ṣẹ́ dùn mú tán.
Ẹ lè mọ́ mú lọ lórí ọ̀kadà, ọ̀kadà wà ń ta, ọ̀kadà wà ń ta.
Ọ̀kadà.
Ọlọ́kadà lòun. Ọlọ́kadà lòun.
Èmi lọ́lọ́kadà wọn.
Ah, báyìí máa mi ni.
Ó ti yá.
Ọ̀fà ni.
Ó ti yá.
Ibi tí
Ọlọ́fà. Ìyàrá ọlọ́fà àwọn jọ. Ó ti yá. Mi mọ̀ pé bísínẹ́sì ńlá bá.
Ó ṣe bí tó ṣe sí ló ṣe sí. Ó ṣe bí tó ṣe sí ló ṣe sí. Àtijẹ́ àti mú ni. Jámá jámá.
Ọjọ́ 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 ẹ mọ bí mo ti máa ń kì tẹ́lẹ̀.
Jámá jámá.
Òun yìí làwọn náà tẹ̀lé.
Ọjọ́ Bó o ní sẹ́?
Ṣafẹ́ o. Àmú apá o.
Àwọn ìyá.
Àwọn òfò mọ́tò ìtàn. Ẹni yẹn ò ní pé wá gbé mọ́tò ẹ̀ mọ́.
Ó ti concentrate lé fóònù ju só ti ń tẹ̀ka ni.
Mi ò tẹ̀ka. Ẹ mọ̀ pé èèyàn gbọ́dọ̀ gbogbo iṣẹ́ téèyàn máa ń ṣe kéèyàn máa upgrade. Ṣé rí bí mo ṣe wà ẹ́? Àwọn tó ń gbé mọ́tò wá, mo máa ń bá wọn sọ̀rọ̀ online. Ẹlòmíì máa ń order pé ó yá Ọmọ wa gbé mọ́tò, òun fẹ́ fọ mọ́tò.
Ah, upgrading ni ohun gbogbo ẹ̀ náà ló gbà. Packaging láyé.
Packaging ni o.
Packaging kan náà lèmi náà tún gbé wáyé.
Ẹ̀ ah, mi ò gbọ́rọ̀ business
Ọ̀gá tó wá gbé bá wíyìn wà mọ́ láìkẹ́ gbọ́n yìí o. Ẹ sà kó tó di pé ẹ lọ, ẹ mọ̀ bìrẹ̀ jọ. Omi tó ti tutù tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, ó dà pé blọọkù kan bẹ́ẹ̀ lọ. Ní máìndì ẹ̀ tẹ́ bá lè fún mi kí n mú díẹ̀ mẹ́.
Ah, omi eléyìí, mo ṣe fàájì lánàá tó pọ̀, omi ni mo fi step down.
Ọmọ ní blọọkù nù.
Ẹ blọọkù náà ni ọmọ ìgboro ẹ.
Ṣé radiator yín ti gbẹ ni? Ṣé ṣe pé ń suffocate látọwọ́ ọ̀nà?
Ẹ̀yin nígbà wọn ti fún yín ní ipin táwa náà ti bá yín gbérin, èmi ń wò pé omi ẹ̀kọ́ ti dẹ̀kọ́ pé.
Bẹ́ẹ̀ ni, ká sì jọ kọ́ ọmọ olùbọ̀ ká yí gbogbo ẹ̀ pọ̀.
Bí ọ̀rọ̀ òjò kan tí mo mọ̀, bí ọ̀rẹ́ ló jẹ́ sí wa, bí ẹ̀gbọ́n náà tún lò.
Ah! Olúkúlóyè akagan burúkú, wọ́n ṣòfò dànù léèyàn.
Wọ́n bá ròyìn rẹ̀.
Ẹ ojú eléyẹ ó lè jẹ́ mi ló fi sọ pé òun lo ó lè má lò ó, ojú tèmi máa ń ṣe
Wo bí? Wo bí, wo bí, wo bí, ń tà bá wà ní ẹjẹ́ àyànjú. Téèyàn bá ní tọ́mú kó send account number, òun á sanwó. Tí ó bá ti sanwó fún ọmọ pé kó send account number padà sí ọ, kò síjà ń bẹ̀.
Ẹ ìyẹn náà tún dáa.
Ẹ mo fẹ́ ta mọ́tò kan yìí.
Ah, ẹ fẹ́ ta mọ́tò? Ẹ mọ́tò yẹn dàbí lẹ́gbẹ̀ẹ́ sí.
Ẹ irọ́, fọ́tò ẹ̀ ló wà mí.
Ah ah, báwo mo ṣe máa fi fọ́tò ta mọ́tò?
Ah, fọ́tò ni.
Àgbèdá ni ó wà lórí fóònù rí.
Ṣáwọn tó bá fẹ́ tó bá rí báyà nísìnyí máa sọ pé o fọ́tò rèé o, mo máa rí nǹkan tí mo fẹ́ ta.
Fọ́tò lèmi náà rí, àbúrò ẹ̀yìn ọmọ mi ló máa fẹ́ ta ló lọ́kọ̀.
Ẹ kọ́kọ́ wò ná.
Àti máa ń wò bàlàbàlà ó gbẹ tuntun yánrán yánrán yánrán.
Mọ́tò yìí náà kò bad, but ó dá yín lójú pé kò sí nǹkan tó ṣe mọ́tò.
Mọ́tò eléyìí kò sí ní tó ṣe rárá. Tẹ́ ẹ bá ń gbọ́ jápa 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 level, wọ́n fẹ́ já kúrò Nàìjíríà ni. Bọ́sẹ̀ wọ́n fẹ́ ta mọ́tò yìí, wọ́n kàn pè mí ní wọ́n fẹ́ ta mọ́tò, mo ní òkè kò sí wàhálà. Ẹ jẹ́.
Ẹ ìgbà tán fẹ́ jápa wọ́n pè mí. Ọlọ́run nígbà tó Ọlọ́run wá pè mí, èmi wọ́n òkúta ni mo tún lè pè, mo wá pè òun náà. Èmi mo pè ọ́ kí sàwọn náà pè ọ́ direct.
Ṣe bá jọ wà lórí ọwọ́ kan náà?
Irọ́ iná mi ní direct oró.
Ẹ but ẹ jọ, ṣé bọ́lọ́kadà tó gbé yín wá lélẹ̀, kí ni tiẹ̀?
Ẹ ní èmi ò sọ̀rọ̀ kàdà, ẹ má dàpọ̀. Ṣé ọ̀rẹ́ tó fẹ́ ta mọ́tò yìí, ọmọ ìyá mi ni, kòríkòsùn àjọ wà gidi, ọmọ ìyá ìmùlẹ̀ tán pátápátá ni. Ṣé ń gbọ́ mi? Ẹ béèrè lọ́wọ́ rẹ o.
Ó disguise.
Fọ́tò mọ́tò tèmi rí o, ẹ má wọrí, tí wọ́n bá kàn ṣá sórí status alájẹ ẹ̀ máa wá.
Wá tó bá fẹ́ sọ fún alájẹ, 4 million la fẹ́ tà o.
4 million? Mọ́tò tèmi rí o, mo máa ta 4.5.
Tọ́tọ́.
Wọ́n ṣẹ̀ wá gbé kan ní Highlander yẹn, 5 million mo ta, wọ́n ṣẹ̀ gbé lọ ní.
Ọkọ̀ tí wọ́n.
Ẹ wo, èmi ò tiẹ̀ fẹ́ mọ̀ nǹkan tí ọkọ̀.
Ọmọ yẹn tí wọ́n ta Murano ni.
Murano tí Murano bá bẹ̀rẹ̀ sí ní yọnu lọ́wọ́ owó náà.
Ọlọ́mọ ìjà ló kò sí dára. Ibi wáyà ní problem ní tí mo bẹ̀rẹ̀.
Àbí?
Bí ṣe ṣe kàràkàrà ní mo ṣe pàràpàrà. Ó jóná ju pépà lọ.
Ẹ sà, 4 million ní ìṣirò táwa gbé wá báyìí. Ẹ̀yin náà ti 500,000.
500,000.
Ká lè bá àrèrè náà ni. Nínú 500,000, kí lẹ́yìn fẹ́ fi 50,000 tó bá kàn ní sí?
No, ẹ sọ iye percent tí mo máa ń gbà ní.
Sọ ma pé nísìn 15 million tó fi sórí ẹ̀ yẹn, nínú 15 million yẹn láti máa fún ah.
Bọ́lá ti ní 15 million, 500,000 mo fi lé 500 yẹn.
500,000 tí ó fi lé yẹn, a máa fóun 100,000.
Ẹ jẹ́ kán gba 70,000 tẹ́mi ti fọkàn sí bí i.
Àbí tó ló ní bá a ṣe fẹ́ pín bó ṣe wà ní ìsìn gan, ó níye tí ó kàn, majority carry the order ni. Èmi gangan ni tí mo níṣẹ́.
Ṣé nínú 500,000 tí mo fi lé yẹn, mo máa fún yín ní 100, mo máa mú 400. Ṣé tí wàá rí owó tẹ fẹ́ tà yẹn, 4 million yẹn, àti gbà pàṣẹ.
Ẹ wo bí ẹ má ti jà máa fẹnu pínwó, ẹ já tọkọ iná audio money ò ṣe náà.
Fún mi WhatsApp number ẹ kó da fọ́tò yẹn, alájẹ ẹ̀ máa wá tí máa ti fi sí status.
Ẹ pàrọ̀. Sóun lo WhatsApp ni? Sóun lo WhatsApp ni?
Bàbá ẹ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ẹ fún mi ní nọ́mbà tí mi trust àwọn people, so tí bá ti gbé sórí status náà, báyà máa wá ní.
Ẹ má wọ ẹ kí ni tí ọba yìí?
Ọ̀rọ̀ owó yẹn ò jẹ́ mọ́ ní ṣe. Ó yá, ẹ̀dá fọ́tò yẹn.
Ẹ send fọ́tò sí. Ẹ send fọ́tò sí.
So fóònù ẹ̀yìn náà fẹ́ dà.
Kò sí bẹ́ẹ̀ ṣe ní ní.
Ẹ send.
Èyí fẹ́ kẹ́ ní nọ́mbà rẹ̀, nọ́mbà tèmi nìkan lẹ́kẹ́.
Ẹ wá sí torí owó lẹ fi ń ṣe wa.
Àwọn tó ń fọ mọ́tò yìí dà.
Àwọn.
Àdúrà kékeré wọn lọ kínkínní wọn ti ṣàgbà ó jẹ ní ìdájọ́ ẹ̀ mọ́ wọlé.
Ṣé kò wá ní kí lọ
Nítorí bá ní òbújọ mi ẹ̀yìn gbà tó wọ́n bá dílé ẹ̀tọ́ yẹn sẹ́yìn, nǹkan tó bá ti wù mí lèmi náà bùjọ padà. Ó sọ fún mi pé mo lè dà pọ̀ kò ní àdúgbò yìí láìkẹ́ mi.
Kò láìka àdúgbò yìí. Níbo ni wọ́n wà sórí owó táwọn kan lọ jalè bí kan wá ju owó sí inú wa yìí báyìí dà?
Àwọn olè kan máa ń lé àwọn náà fi báàgì sí mi láàbí nígbà tí wọ́n lé. Mo sọ pé owó ti fẹ́ wọlé, ọ̀bá mi sọ̀sọ̀ kú sọ lẹ́nu. Kí má ti wọlé lóru ọ̀gànjọ́, kí má gbẹ́sẹ̀ báyìí ká má rojú mi báyìí, wọ́n ti mọ̀ pé mi. Syphilis ti pọ̀jù náà àdúgbò yìí. Any small tí bá ti jáde ní báyìí, tuale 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 aláyé tuale.
Wọn náà lọ ń tẹ̀lé báṣubàṣu.
Ẹ pẹ̀lẹ́, ọmọ tí ń tẹ kẹ́lẹ́kẹ́lẹ́, owó ti fẹ́ wọlé báyìí.
Ìwọ náà gbádùn tó. Ọgbà àwọn ajá kúmọ̀ mojúdi àwọn ẹsẹ̀ díẹ̀.
Èmi náà tiẹ̀ wò pé mo fẹ́ lọ ta fúrúṣì.
Ẹ́
Fúrúṣì mo fẹ́ lọ ta.
Kí ló lọ fẹ́ wọ́n ta?
Fúrúṣì kí lọ ta tọ́kì, kí lọ tẹ ẹja, ẹja panla, ẹja
Ah, frozen food.
Àmọ́ ìfẹ́ tó sì ṣe pé ìlọ jalè torí tí wọ́n pé ọ̀lẹ ni ọ́.
Ọ̀fẹ́ rí mi tán ni wọ́n wọlé. Wọ́n ò lè rí mi tán. Tọ́ba sì ti lè rí mi tán, èkó kìí mi. Wọ́n mọ̀ bí owó ti ń wà, wọ́n kàn máa gbádùn. Kí ni kí ló ṣẹlẹ̀?
Ṣé pé bóyá o ti lọ ṣògùn owó elégbò?
Àwọn ẹ̀jẹ̀ ni.
Mo ní mo ti débi tí ilẹ̀ gbé lójú. Mo ti ṣiṣẹ́ kan mílíọ̀nù, àìmọye lọ́nà mílíọ̀nù ó ti ń bẹ lọ́wọ́ mi báyìí. Ṣé rí àwọn ọmọ tí ó sinmi ni o tó jẹ́ kí ìrìn àjò mi orí bó ṣe rí ẹsẹ̀ mọ̀ dúpẹ́ lọ́wọ́ orí yín àtẹlẹ́dàá yín. Mọ́ mi, mo ti rówó. Mo ní mo ti ṣiṣẹ́ kan owó.
Ẹ ṣé ìyá mọ́rìlì, ṣé wọ́n ń ṣòro ni àbí àmọ́ rírì ló gbádùn ni? Ṣé wọ́n ló yẹ kí àmọ́ rírì pé kó fẹ́ fún ẹ ní ọmọ mi, ọmọ òun pé kí wọ́n fi ṣe ìyàwó? Ṣé mi kọ́ ló yẹ kó pé ọ̀rẹ́ mi o, afẹ́fẹ́ ọmọdé rẹ o, kí n lè sọ fún pé bóyá ó máa gbà o, àbó nígbà tó fi jẹ́ pé àmọ́ rírì wá pé ọ̀rẹ́ ìpè wàá fẹ́ ọmọ òun, àṣà burúkú nìyẹn.
Màmí, Ọlọ́run lè jẹ́ fẹ́ mẹ́rìnlè láyé mi. Bí ẹni pé èèyàn rajà bàṣánì, Ọlọ́run má jẹ́. N tí mò ń gbìyànjú àti sọ fún yín ni pé mo ti ṣiṣẹ́ dé ibi tí owó wà, owó ńláńlá, mo ti wín ní bísíǹsì tó lówó ńlá kan. Kódà àwọn oògùn kadà mọ́ lọ́wọ́ tí mo wà ní ìsìn ibi tọ́lọ́ ń kẹ́ndé.
Sórí nítòsọ yẹn ó dá o, àwọn ṣẹ́ṣẹ́ máa jẹ ṣíàmánu àwọn ọlọ́kadà. Bóyá sọ pé wọ́n fẹ́ fi ẹ ṣe ṣíàmánu àwọn ọlọ́kadà yìí, a gbọ́dọ̀ fẹsẹ̀ wá sọ̀rọ̀ o, kàṣáájú yẹn gbọ́dọ̀ ṣoògùn gidi ni o, kò yí sí o.
Bẹ́ẹ̀ nìkan kò bá yé mi ní ìyẹra mi láti yọ ọdún tí mo ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Kódà èyí yín ìbò ti wà gbére nsoko tó wèrè ni ó kọjá nǹkan tí yẹn lè tẹsẹ̀ lébọ̀. Kódà ara lè gan ọ̀ràn mọ́. Tá a bá ní ká tún ṣe nǹkan mìíràn síbẹ̀, ó lè lọ já sínú, tó bá sì ti já sínú tó ti já síra wọn mọ̀ pé jákújà ni ó padà dà kó ló wà rẹ̀ má jà kutukutu. Mọ́ mi, ẹ wá yá mi ní etí tẹ́ mọ́ fi gbọ́ mi ṣáìdì ibi náà ni. Ẹ bọ́ ní ọ̀rọ̀ mo ní mo ti ṣiṣẹ́ rí owó, owó ńlá, owó, mo ti lówó, mo ti rówó gidi, owó ńlá.
Owó.
Bẹ́ẹ̀ ni.
Owó.
Mo ti mọ̀ ẹ ní gbégbó ẹ̀. Yóò dà fún mi. Mo mọ̀ pé tẹ́ ẹ bá gbọ́ gbogbo nǹkan, tẹ́ ẹ bá ti fi lè dárúkọ owó, Ọlọ́run ló mọ nǹkan ẹyọ kan títí yín gbọ́ láyé tí èsì mistake ni owó.
Olùtí owó.
Mo já àwọn bísínẹ́sì kan. Olúwa fà. Ṣé wàá rí báyìí ní ìsìn? Kódà ń wá mọ́sìnì wọn o. Kàbúkàbú, kàbúkàbú ni mo fẹ́ mọ gùn báyìí. Àmọ́ tí mo tiẹ̀ wá torí ẹ̀ pè yín gan, tí mo fẹ́ sọ fún yín ni pé sẹ́ni gbogbo inú ilé yìí, gbogbo inú ilé yìí, èmi mo fẹ́ kó kúò, mo fẹ́ lọ máa dágbé.
Àfúyẹ́! Ó ní wọ́n máa ṣe ẹ̀rọ burúkú. Wọ́n máa dẹ́ máa nǹkan burúkú. Kí ló fẹ́ fi katapila ṣe tó ló máa wó gbogbo ilé onílé kọ́lẹ̀? Wọ́n máa wọlé onílé. Àfúyẹ́ máa ti jẹ́ kí n máa give up báyìí.
Kí ló dé àṣẹ ni mo give up, ẹ má give up. Tí mo gbìyànjú àti sọ ni pé èmi mo fẹ́ kó kúrò nínú ilé yìí, mo fẹ́ lọ máa dágbé, ẹ̀yin nìkan lẹ́ẹ̀ máa gbé bí.
O fẹ́ pack off.
Mo fẹ́ pack out. Kì í ṣe pack off, mo fẹ́ pack out kúrò nínú bí ẹ̀yin wà wà bí.
Mo fẹ́ kókó mi. Èmi ló ká máa dàgbé. Pẹ̀lú condition tí mo wà yìí. Káwọn ará lè má nà mí nílùkulù.
Wọn lè lù yín. Sọ tó bẹ́ẹ̀ ni.
Wo jẹ́ kí n sọ kìnìún kan fún ẹ. Ibi tó bá lọ, á ti wọn máa lọ ni o. Tó ti yẹ nísìn, nǹkan kékeré ni o. Kò ju pé kémi gbé ṣíà, kí wọ́n gbọ́ wọn ṣíà yìí, ká gùn sórí ilé ibi tó lọ yẹn, kí n tẹ̀lé ká jọ lọ máa gbé bẹ́ẹ̀. Èmi lè dá dúró sí bíbá yìí o.
Màmí ẹ dá dúró. Ń gba ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ tí ó mọ̀ tọ́jú yín.
Àfúyẹ́. Àfúyẹ́ ó tẹ̀ tí ń jẹ́ kẹ́rù máa bà mí, ẹ̀rù ẹ̀ sì ń bà mí, àfúyẹ́ mi lè dá dúró sílẹ̀.
Kò sí tí ó sì yẹn mọ̀ pé mi fẹ́ jẹ́ kẹ́ ẹ sunkún. Ẹ mọ̀ pé tẹ́ bá ti ń sunkún báyìí, ọkùnrin yín máa gbé mi lébi bí ni. Tó ti tẹ̀ tó kí ló tẹ́kùn ní gbogbo ẹ̀.
Àfúyẹ́, àfúyẹ́.
Mo ní mo fẹ́ mọ̀ lọ, ẹ jẹ́ kí n wọ́ kẹ́rẹ́.
Àfúyẹ́, àfúyẹ́.
Ọ̀rọ̀ owó ló bá mi, ọ̀rọ̀ owó ló bá mi.
Ẹ jọ̀ọ́, èmi ò ní time gbogbo eléyìí náà. Kí ló ń ṣẹlẹ̀, Mr. Man? Ah, ẹ wò, mo lọ sọ́fíìsì náà.
Ẹ wò, ẹ dúró, mẹkáníìkì mi máa tó débí. Ẹ jẹ́ n tó pè, ẹ jẹ́ n tó pè láti wá check ẹ fún yín náà ni.
Kí ni ẹ fẹ́ fi mẹkáníìkì ṣe?
Ó ní láti check ẹ kí n tó gbé kúrò níbí báyìí mi ò ṣáà ní ọ̀rọ̀.
Mọ́tò tẹ start tẹ gbọ́ wọn ẹ̀.
Ẹ jẹ́ mẹkáníìkì mi check ẹ, má wò, ẹ jẹ́ n pè, ẹ jẹ́ n pè.
Ẹ wo ẹ ní sùúrù ni. Àtònímọ̀ ní ọ̀tá tànàmánà.
Hello.
Àti wà ní.
Ah, ibo ló dé náà? Ah, ò ń dílé àwọn èèyàn náà. Ó yá, má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́.
O ṣeun.
Ẹ̀yin ẹ mọ bọ́rọ̀ tí rí báyìí nísìn, èyí tá a fi dúró nú òrùn, ẹ jẹ́ àwa bí apalọ̀ kan ká máa lọ mú gò kọ̀ọ̀kan.
Ẹ wà, àwọn ni àwọn tó ní mọ́tò mi rèé. Àwọn ni, àwọn ni, àwọn ni, ẹ má jà lọ. Ọ̀yà, àwọn ni, àwọn ni. Tẹ́ ẹ bá make attempt àti mú. Ọ̀yà, àwọn ni.
Láti sá lọ.
Ẹ mọ, ọ̀yà, ẹ mọ, ẹ mọ, ẹ mọ, ẹ mọ.
Ọ̀yà, ọ̀yà, officer, fire everybody.
Ẹ mọ, ẹ mọ, ẹ mọ. Délé, ṣó gbọ́kọ̀ tí mo sọ ni? Àdúrà láti ṣẹlẹ̀, mọ́tò tó ní kí bọ̀bọ̀ àmúdá yẹn bẹ́ẹ̀ ta, àwọn sójà tó wá gbé ogun wọn àti bọ̀bọ̀ tó ní òun fẹ́ ta àti àwọn mídùmá àṣọlẹ̀ búkú làmúdà. Ibo ló wà? Ọmọọba, ibi tó wà yẹn ni kò máa gbà lọ. Èmi kọ́ mo ṣe wà ń sìn, mo fẹ́ wọlé kí n kọ́ra amáṣọ méjì. Sẹ̀mẹ̀ mo ń lọ yẹn, ká lọ lóṣù kan bẹ́ẹ̀. Ó ti lọ, ó ti lọ.
Ló bá mi ẹ̀mú jẹ́ wá, ẹ̀mú jẹ́ ọ̀rọ̀ owó ló bá mi o. Gbogbo lówó ní mi o, mo fi jalọ́ba fresh ni o. Bèyẹ jẹ tọ̀hún máa jẹ.
Hello?
Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ.
Ẹ́?
Ibi tá ti ń ṣe la ti ń jẹ.
Àwọn táwọn gbọ́ lọ́wọ́ yìí.
La ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń
Mọ́mí yìí jẹ́ náà kẹ̀. Ṣé bàbá ní búrẹ́dì nìyẹn? Ẹ́ ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè kí gbọ́kọ̀ tẹ̀ sọ. Ẹ sọ̀rọ̀ sókè. Hello? Àwọn ta ni? Sójà. Ẹ̀yin sójà lẹ̀ sọ̀rọ̀. Kí ló dé? Kí ni mo rà lọ́wọ́ yìí mí kiri débi kẹ́ máa mú wáyé máa mú mi? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ Àfúyẹ́ Àfúyẹ́ wà báràkì. Àfúyẹ́ wà báràkì ọ̀dọ̀ yìí. Ẹ̀hẹ́, ó ní akọ burú. Mo ti gbọ́. Báràkì. Àfúyẹ́ wà báràkì. Báràkì sójà. Ẹ ó ní àmọ́ ti gbọ́. Mo ń bọ̀, ṣẹ́ gbọ́. Mo ti gbọ́. Àfúyẹ́ wà báràkì. Báràkì sójà. Àfúyẹ́. Ìyẹn lọ fà. Èmi tó ti lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti jẹ́ kọ́ àwọn sójà kan tó kìlù mọ́lẹ̀ kọ́ gbá mi gbà kú. Èmi ò ráyè. Ọmọ tí mo ti bá sọ̀rọ̀ tí ó bá ti gbọ́ràn, tí ọba bá sọ̀rọ̀ tó bá ti gbọ́ràn, kó lè ṣe kiri kí ọ̀ṣọ́ ọmọ náà lẹ́nu. Ọmọ kan lè wá pa mí. Mo ti pariwo pariwo, mo ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, kò gbọ́ tẹ̀mí, kò fọ́ ọmọ ní sójà kó tó ti dé police station. Oúnjẹ náà ní gbogbo èèyàn náà já àwọn ìlọ́wọ́ èèyàn. Owó ni máa lọ fún àwọn sójà. Orí òní lọ́wọ́ múlẹ̀, wọ́n lọ fún olúwẹ̀ ní kick off. Àwọn náà 20 years kọ́ lọ́jọ́ orí mi níbi tí mo lè bàdé yìí. Ẹ wo, èmi ẹ wọ́n mi tẹ ráyè, mi tẹ lè lọ. Àti mo fẹ́ pè báyìí báyìí sójà. Àbúyẹ́ má dárọ̀.
Àyín ha kan fẹ́ jẹ́wọ́ abẹ́, àwa kan ní gbà. Ọmọ àlè ní ẹ̀yìn. Ibi tí ẹ̀yin á kú sí ní ẹwà yìí.
Ẹ wo bá mi, ẹ jẹ́ n sọ̀rọ̀. Wàláì, èmi ti jẹ́wọ́ o. Òótọ́ ni mo sọ láti kan yìí parọ́ yìí fi gbé gọ̀bọ̀ kan nù. Èmi ọmọ oríṣi tó wà tọ̀rẹ́ rẹ̀ fi gbé kọ́ọ̀lù mi.
Kai! Àparọ́.
Àparọ́.
Kai!
Ka san magana ka sako one discuss ko one
two three four ten.
To one duka ko zan kashe ka. Èmi kọ́ mo wọ bàtà kókó ká. Zuzu ko baka shi ba ne.
Me kace?
Wallahi ba komi.
Wane koko ka?
Wali jimu wa.
Dan buro ba.
Orí ẹ dàrú ni.
Rárá sà.
Ìwọ sọ fún wọn pé wọn ò gbé kọ́ọ̀lù ẹ mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n sọ fún mi gbàgbúrú rẹ ni?
Ẹ wo, àtijọ́ àti wú ní ìmẹ́bí ìmọ̀ra mọ́ ní.
Sáwọn sọ fẹ́ káwọn sójà pa mí sí.
Ọ̀gá.
Rárá.
Make a fire them hot.
Nítorí Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Síbẹ̀ sọ fún mi pọ́n rẹ àwọn ọmọ yín ló ní mọ́tò yẹn.
Mo àtijọ́ àti mo ni mo parọ́.
Àtijọ́ àti mo parọ́. Ẹ̀yin ni first caller tí mo máa rí tó parọ́. Mi rọ́kọ̀lá tó parọ́ rí bàbá. Ah, ayé mi o.
Ìjọba ṣe rí mi bàbá ọba ṣe rí mi tẹ wú yìí. Ọlọ́kadà lásán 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 ìkejì ẹja ni mi. Wọ́n tẹ̀ yàrá kékeré wọn lẹ́yìn lẹ́yìn.
Ẹ jọ ọ́fíìsà, èmi dá ń wò yìí, mo ní ká wọ̀ṣì rẹpẹtẹ, ẹ béèrè nígboro, ẹ lè tẹ̀sí gbogbo máa gbé wá. Ẹ rí pé mo yàtọ̀ sí wọn.
Shut up! Ṣé ẹ̀yin mọ̀ pé àti jẹ àti mu yẹn Ló máa padà gbé yín lẹ́wọ̀n. Ẹ mọ́tò tẹ́yìn sọ yẹn, ẹni tó bá ta mọ́tò yẹn mọ̀ pé ó jí mọ́tò ni.
Bábí ẹ wò.
Yes, ó dẹ̀ ti sá lọ. Ẹ̀wọ̀n tí ẹni yóò ní ṣe ìyẹn máa ṣe.
Ẹ wò bá.
Ẹ ti dúró wọ́ríkà.
Bá mi mo fẹ́ sọ kankan. Bá mi, ah, ẹ wò tó bá ti jẹ̀sẹ̀ fún ẹ wọ́n ti fẹ́ rí. Ẹ sà, ẹ wò sà, ẹ sà, one jọ my bad, one second. Ẹ rí ẹkẹ tó ṣe wá ń jàmbá. Torí tẹ́gbẹ́ ìgbà tí ń jẹ̀sẹ̀ wọlé wọ́n tún ti fẹ́ lù wá padà lù. Bó ṣe lu tèmi ta lẹ́ẹ̀kan lù gbogbo ọpọlọ ní ìrọ̀mí. Ẹ wò ẹ rí mi rí sójà tó sá kúrò ní Sambisa. Ọmọ nbílà, ọmọ nbílà.
Má padà ṣá ẹ pa. Yes, má padà ṣá ẹ pa.
Yé yé yé, officer.
Yé yé, ah, yé yé yé.
Ẹ ti fọ́, ẹ ti fọ́.
Ẹ má pé mọ́tò tẹ́yìn sọ yẹn, ẹni tó fẹ́ ta mọ́tò yẹn ó jí mọ́tò yẹn. Yes.
Ah, ayé mi.
Ẹ̀wọ̀n tó yẹ kẹ́ni yẹn ṣe, ẹ̀yin lè máa ṣe.
Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Ibi tá ti ń ṣe la ti ń jẹ. Iye